Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Ìrà ẹ bá ti rí mi kẹyẹ máa fò gbọ̀nà. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí.
Ẹ bá ti rí mi kẹyẹ máa fò
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Kẹyẹ máa fò
Wọ́ wọ́. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Wọ́ wọ́. Èmi tí mo ti gbéṣu jẹ́ gbéṣu mo gbéṣu jókòó. Everywhere lẹ́kùn jókòó. Má gbọ́ àkì jókòó. Àníkúrá kó máa ní fọ́nrò.
Alájọ yìí ti dé o. Daily contribution, weekly contribution. Daily contribution, weekly contribution. Alájọ yìí ti dé o. Daily contribution, weekly contribution. Alájọ yìí ti dé o.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Wọ́ wọ́. Èmi tí mo ti gbéṣu jẹ́ gbéṣu mo gbéṣu jókòó. Everywhere lẹ́kùn jókòó.
Ìwọ́dà.
Mo ti ń bọ̀ o. Ẹ bá ń dọ́wọ́ méjì.
Èyí ti jẹ́ sọ́ọ̀jà jọlẹ̀ tẹ́lẹ̀.
Mi ì jẹ, mi ì jẹ.
Ọmọ dájú méjì lọ sí òsì.
Ọrọ̀ ajé ni jàre.
Ọlọ́run ó ṣàánú.
Àmín, àmín.
A rí tí a ṣe.
Àmín, àmín, àmín. Ọwọ́ ìyá o.
Àṣẹ o, ajé ọ̀wá o.
Àmín.
Rárá sà. Mo ti get àwọn kìnìún yẹn fún
Ó dìrà ẹ̀wọ̀n. Ọ̀ya, lọ gbé báàbúrò rẹ kẹyànjú ẹ̀ kí n tó dé.
Ẹ má Okay sir, ó dà o.
pẹ́ gbogbo ń bá yẹ kẹ́ mọ́jà o.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Gbogbo àwọn méjì tí a máa kó wọn bá mi yọ wọn sọ́tọ̀. Èmi náà ní fi ń ṣe fáwọn tí ó ní ìdí mint. O ti ka síbi tẹ́lẹ̀, o ti kó pọ̀. 145 kan, 180 kan, 2 2 2 4 9 total. Mọ yẹlé yẹlé.
Sá.
O tilẹ̀kùn mọ́ rẹ̀ ń ta ni.
Bàbá mi.
Ilẹ̀kùn ìkùlé ńkọ́?
Ìwọ ò tí ni.
Mi ò rò bẹ́ẹ̀.
Yẹ lọ́sẹ̀ lọ tilẹ̀kùn kọ́. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà á.
Tẹríba.
Mo ń béèrè lọ́wọ́ ẹ, kí ló wà ẹ́ lẹ́nu?
Ẹrù ni.
Ìyẹn ni tó máa fi kí mi káàbọ̀ kú.
Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ sá.
Lọ́lẹ̀.
Bẹ́tà. Owó tó lọ gbà ni mo wá gbà.
Lówó ti dé.
Alájọ pẹ́pẹ́pẹ́ làwà ẹ kí owó tẹ̀lé owó kékèké.
Àti wàá bẹ́ẹ̀ kó o.
Are you mad?
Ẹ má kó.
Ó jọ pé mo wá bá ẹ ṣeré ń bí àbí? Before the count of three, tó bá kó owó yẹn jáde ń sìn. One, two.
Owó lówó, owó lówó, owó lówó.
Olówó ti dé wá gba nǹkan ẹ̀.
Yé yé.
Wọ́n ní kò fọwọ́ sílẹ̀.
Anikura o, Anikura o, Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
Kí lẹ̀gbọ́n ẹ̀ fẹ́ ṣe? Dídé! Lọ ṣí boot. Má worry, wà láìpẹ́ ní gbogbo àbúrò ẹ̀.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
So, Alpha.
Hello. Ẹ jọ̀ọ́, I need the ambulance ní Ọláwálé Street. Yeah, ó wà urgent. Okay. All right.
Ẹ wo, ẹ máa ní láti farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ bá yín sọ ni o.
Doctor, ṣé ara mi ò lè báyìí láì ṣe pé ẹ sọ situation sister mi fún mi?
The main reason tí mo ṣe ní ẹ máa farabalẹ̀ láti gbọ́ ohun tí mo fẹ́ bá yín sọ náà nìyẹn. It is because of tí mo ṣe pè yín.
Okay. Okay.
So now, coupled with the fact wípé àwọn people yẹn wọ́n ṣàgídí, wọ́n rape ẹ̀.
Okay.
Bóyá ó wá ṣubú fúnra ẹ o àbí wọ́n tì í tó fẹ̀yìn gbá nǹkan o. Her spinal cord ó ti wà affected by nsìn.
Doctor, ẹ má bínú. Kí lẹ sọ pé ó ṣe spinal cord àbúrò mi?
Ó ti wà affected, ó ti ní issue. Mr. Ayele, no, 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 no. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi dáadáa o.
Okay.
Spinal cord ẹ̀ ó ní issue ni mo sọ, mi sọ pé spinal cord ẹ̀ kan o.
Ah, ó ti yé mi, ó yé mi.
Ṣé tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Ẹ̀hẹ́n. So ẹ farabalẹ̀, ọkùnrin ni yín.
Okay.
Ṣó yé yín? So now, reason tí mo ṣe pè yín is we will need your assistance as well too.
Okay.
I want you to go out there and source for owó.
Okay.
Ṣó yé yín? Tẹ bá ti mówó wá, ṣó yé yín? Àwa máa wá swing into action again. Ẹ mọ̀ ń sìn pé ìgbà tẹ gbé wọn wá, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. That's why tó fi jẹ́ pé okay, this information I can give you, a ti ṣe series of tests la ṣe mú eléyìí. So I will want you to assist us as well too. You go out there and source for money.
So, ìkọ́ tẹ́ ṣáà sọ nísìnyí ni pé a máa ní ìdówó.
Exactly. A máa ní ìdòwò.
Ẹni pé spinal cord àbúrò mi kan ṣoṣo tó kú bá ti dáàdì mi kú tán. Spinal cord ẹ ti wà affected àbí?
Exactly. Ó wà affected.
Ẹ̀dẹ̀ ní pé kí n máa nà, àbí ẹni kí n máa nà.
Exactly.
Kí ló wá ṣọ́?
Ẹ̀gbọ́n mi, kí ni dókítà? Kí ló sọ?
Má stress ara ẹ. You be fine.
Ẹ̀gbọ́n mi.
Ara ni mí. I'm in pain.
Pẹ̀lẹ́, mo ti lọ bá doctor. Wọ́n dẹ̀ ti sọ nǹkan tí máa ṣe fún mi. Ó ti ní pé kí n lọ wó wá.
Ah!
And I will look for it, you'll be fine.
Ah!
Ṣorí, mo fẹ́ promise ẹ, and I'm promising myself, I will try every possible best láti wá owó. You'll be fine.
Ah! Ah! Ẹ̀gbọ́n mi.
Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o.
My honourable.
Ah, Your Excellency, sir.
My honourable.
Your Excellency.
Sit down, sit down, sit down. Ẹ jókòó, ẹ jókòó.
Thank you, sir.
Thank you. Ah, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra, sir.
Ẹ pẹ̀lẹ́. A máa rí yín.
Lórí ọ̀rọ̀ tí bí yẹn náà mo ṣe wá rí yín, sir.
Ẹ ó máa ṣe é ṣe lágbára Ọlọ́run. Á ṣe é ṣe. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹ ibi pẹlẹbẹ náà ló yẹn mú lélẹ̀ o. Torí mo bá Excellency sọ̀rọ̀. Ìgbà tí mo dẹ̀ bá wọn sọ, ó ní right now òun ò fẹ́ dá sí rárá. Ó ní kó ní kálukú lọ sí wards ẹ̀ kan lọ ṣe tí ó bá yẹ kán ṣe. Àwọn èèyàn yín ló máa yàn yín. Tán bá ti wá yàn yẹn, ẹ̀hẹ́n, ibẹ̀ ló ń ti máa bẹ̀rẹ̀ tó ń bọ̀. Now òun ò fẹ́ support ẹnì kankan.
I see, because èmi náà ti try gbogbo best mi láti get attention governor. Ẹ̀ wọ́n fún mi láttention.
Ẹ̀ n tó ṣẹlẹ̀ náà ni mo sọ fún ẹ yẹn. N tó ṣẹlẹ̀ tí kò ṣe fẹ́ rí yín, òun náà ni mo sọ yẹn. Ìwọ lọ máa ṣiṣẹ́ ẹ lọ. Sórí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, ìwọ gbà pé ìwọ ti débẹ̀.
Ah,
Gbà pé o ti débẹ̀.
àmín.
Ibi dáadáa ló máa já sí.
Mo tiẹ̀ nígbàgbọ́.
Báwọn kẹ́ ṣe pọ̀ tó, ìwọ ti débẹ̀.
Ah, agbára Ọlọ́run àtàtìlẹ́yìn ẹ̀yin náà báyìí kò sí wàhálà.
Ọlọ́run ní ká fi gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ọlọ́run ní ká fi gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ó máa ṣe é ṣe.
Ẹ ṣe.
Ṣùgbọ́n gbogbo tèmi bá ti ní kó máa ṣe ni kó ṣe.
Àmín, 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 ẹ ṣé sir.
Ó gbọ́ mi. Àwọn wọ́ọ̀dù yẹn, make sure kó débẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ṣé o dọ́dọ̀ adára lẹ́gbẹ̀ẹ́?
Mo ti dọ́dọ̀ wọn náà.
O ti lọ rí.
Mo ti rí wọn.
Ẹ̀wà tún lọ.
Ok, kí n tún padà lọ.
Ẹ̀wà tún lọ. Ṣé o gbọ́ pọ̀ mọ́ ẹ̀ bímọ? Tó bá wá lọ ń sìn, wà wá sọ pé o gbọ́ pọ̀ mọ́ ẹ̀ bímọ ló ṣe ní kó tún wá kí kó wá yọjú sí wọn. Sórí tí ẹnu bá jẹ dòdò kò ní sòdodo. Ẹnu ò ní sòdodo.
Ó ti yé mi sir. Ẹ ṣé gan sir.
Sórí tí n bá ti ní má dọ̀wọ́ wú, èèyàn ń dọ́wọ́ wú ní politics. Ó gbọ́ mi, èèyàn ń dọ́wọ́ wú, àmọ́ fọkàn ara ẹ balẹ̀.
All right, sir. Ẹ ṣé sir.
My honourable, my honourable, àmì
Ah, mo ní pé ẹ bá mi fọwọ́ bá ẹ sir, ẹ bá fọwọ́ bá ẹ bá ló kéré sir.
ẹ rí síbi.
All right. All right, sir.
Ó ṣe o.
Ẹ ṣé gan sir. Màá pè yín, màá fún yín ní feedback sir.
Ọ̀dà.
All right, sir.
Ìyàwó mi ń kọ́?
Àlàáfíà ni sir. All right, ẹ ṣé sir.
Kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ mà káàbọ̀ kẹ́. Ẹ pẹ̀lẹ́.
Chief Bọ́lá jókòó, olówó orí Àdùnní.
Èmi mà rí o.
Ẹ kú àlejò.
Ó pàdé honourable.
Mo pa ẹ honourable.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́rìí yín. Ẹ tún ti promise eléyìí àbí? Ẹ tún ti fòun náà lọ́kàn balẹ̀ pé dandan ni ó máa wọlé, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ná ọkọ tí mo fẹ́ tẹ́lẹ̀ kọ́ yìí o. Mo mọ̀ yín dáadáa o, ẹ kì í parọ́ o. Àmọ́ ṣe rí látìgbà tẹ́ ti wá di party chairman yìí, ah, ah, irọ́ kan ó kàn ń rélura ni, ó kàn ń rélura wọn ni. Àgbàlagbà ń tẹ́ ẹ mọ̀ yìí pé kò ní ṣeé ṣe, ẹ dẹ̀ sọ pé ó máa rí bẹ́ẹ̀.
It is part of the process. Politics nìyẹn. Politics nìyẹn. Politics nìyẹn.
Àánú yín máa ń ṣe mí màá ní.
Kí ló dé?
Kẹ́ ẹ má di àgbàlagbà alábùkù ni.
Ah, sórí ta lábùkù yẹn, gbogbo olóṣèlú lálábùkù. A máa ń wọ́ra wa ṣeré ni, tá a bá jà àtúnrẹ́. Tá a bá ti jà àtúnrẹ́, àfara wa mọ́ra. Kò sí permanent enemy nínú politics, kò dẹ̀ sí permanent friendship.
A máa jà, a máa fara mọ́ra, a máa fara mọ́ra, àtúnjà. Fi gbogbo yẹn lẹ̀, jẹ́ ká fi yẹn lẹ̀, jẹ́ ká fi yẹn lẹ̀.
Èmi kàn ń sọ tèmi náà ni, torí tó bá bójú, ó máa padà bámú náà ni. Mo wo nǹkan kan tí ẹ fi sí abẹ́ kìnní mẹ́rin.
Síbò?
Wọ́n tún ti mú envelope wá, ìyẹn tún ti ga. Ọlọ́run á ṣàánú yín.
Àwọn party members ni, àwọn party members la máa fún nìyẹn. Obìnrin.
Arúgbó sáfàrà.
Bàbá. Àwọn eléyìí.
Babe. Hello. Mi sọ fún ẹ pé wàá máa sùn, ṣé tí rí? Ṣé o ti rí? Gbogbo ṣe ó ti yí o. Babe. Babe. Ah, babe. Babe. Ah, ta ló ṣe léyìí? Dìde. Ah, nǹkan dé. Ta ló ṣe léyìí báyìí? Ṣé kò kí n ṣe àwọn guys ta pàdé yẹn?
Àwọn guys yẹn, bó wọn kọ́ nu wọn ṣe wọ́n mọ honorable nìyẹn.
Ọmọ, ee, babe, babe, ta ló máa pè báyìí? Ta ló máa pè? Dìde. Ah, wàhálà lélẹ́yìí o. Wàhálà lélẹ́yìí o. Wàhálà lélẹ́yìí o. Ta la fẹ́ pè? Pèyàn pèyàn pèyàn, ta la fẹ́ pè?
Mo dọ́dọ̀ cashier ńsìn, mo fẹ́ make payment, but wọ́n attend sí mi, wọ́n náà wọ́n lè gbowó lọ́wọ́ mi.
Kí ló dé? Kí ló tí ò gbowó lọ́wọ́ yín?
Mi ò mọ̀, but mo fẹ́ kówó fún wọn ní kọ́ tẹ̀ máa bá treatment lọ lórí àbúrò mi, but she said no.
Ah, èló lẹ kó fún un?
Sherry, mo rìn káàkiri, mo try láti hustle, but ìwọ̀nba nǹkan tí mo rí, mo tẹ̀lé kí n tẹ̀ wá kó lẹ́ǹbí náà kí n tó sáré lọ sáré mi. 10,000 ni mo gather.
Ah, èló ni ẹ̀yin àtẹjọ sọ?
Wọ́n ní 150,000.
Ah, 10,000 out of 150,000. That's absurd. Ó yẹ kó yé yín náà. Ah, ẹ mọ condition tí àbúrò yín wà o.
Doctor, ó yé mi, mo mọ̀.
Ẹ mọ̀ o.
Ṣé bọ́mọ yẹn ṣe wà kó gbọ́dọ̀ kú. Òun nìkan náà ni mo ní. Ṣẹ́rí, mo mọ̀ pé owó yẹn kéré, but at least kí nǹkan tí ẹ̀ kú 10,000 yẹn sílẹ̀, kọ́kọ́ tẹ̀ máa báṣẹ́ lọ. Màá tún sáré ibi tí bá mọ̀ tí bá lè sálọ, màá lọ raise owó ẹjọ́ má yẹ kọ́ mọ̀ ẹ́.
Ṣẹ́rí, ẹ fọkàn yín balẹ̀, kò ní kú. But ibi tá a bá ṣe dé yìí, mi ò lè guarantee wípé a máa lè continue pẹ̀lú ẹ̀. Ṣe understand? But kò ní kú because this ₦10,000 kò tó nǹkan kan náà.
Doctor, doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tí ṣe rí tẹ́ bá tiẹ̀ gbówó yẹn lọ́wọ́ mi, ṣe mọ̀ pé tí ẹ máa bá àkọ́kọ́ lọ. Òun nìkan lẹni tí mo ní, òun nìkan. Doctor, ẹ jọ̀ọ́, ẹ wo, mo promise mo máa lọ sìn before the end of today. Mo máa raise owó, ẹ kọ́ gbé lọ́wọ́ mi kọ́kọ́ tẹ̀ máa bá ṣe lọ, ẹ jọ̀ọ́.
The best thing ẹ ní láti ṣe náà lẹ ti sọ yẹn. Ẹ make sure pé ẹ sáré léèrè àti tẹ bá tiẹ̀ rí half.
Mo máa sọ.
Ṣe understand? Àwọn mọ̀ pé kí a máa further. Ṣé tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni, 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 ẹ kọ́ tí ẹ gbélé, mo máa sáré máa lọ wówó, ẹ jọ̀ọ́.
This is what we will do. Ẹ padà sọ́dọ̀ ẹ̀.
Okay.
Kẹ́ tó dọ́dọ̀ ẹ̀ máa ti bá sọ̀rọ̀.
Okay, okay, máa bá sọ̀rọ̀. Okay, ṣí sá.
Bro, ẹ jọ̀ọ́ ẹ bá wa kúrò lára mọ́tò yẹn. Come and sit somewhere here. God bless you. To everybody, Chief máa ṣe tán sìn, wọ́n á jáde sí everybody and he will attend to you all. So ẹ kàn stay calm. Eh? God bless. All right.
Wà ìwọ ọ̀rẹ́ mi ńkọ́?
Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura o,
Anikura. Gbéná jẹ gbéná mi gbéná kárí.
Ìtumọ̀ kò yé mi náà ni. Rape for what? Kí ló lè fa yẹn? Ah, ẹ gbà mí. So where is the boy now? Where is him? With you? Ah, okay, mo ti gbọ́, mo ti gbọ́. Irú pàlàpàlà wo leléyìí?
Kí ló ṣẹlẹ̀?
Lájídé ni.
Jídé wò?
Jídé ọmọ ẹ.
Èwo wá ni Jídé ọmọ ẹ? Jídé ọmọ wa. Kí ló ṣẹlẹ̀ jàre?
Wọ́n ní Jídé rape.
Rape kẹ̀? Jídé rape kẹ̀? Kí ló lè fà á? Láì ṣe pé kò níyàwó tiẹ̀. Ta ló pè yín ná? Ta ló pè yín?
Àti police station náà ti pè mí náà.
Ẹ dúró, ṣé kìí ṣe pé wọ́n ti arrest ọmọ mi?
Ah, ṣé wọ́n ń ta bread àtẹ̀wà ní police station ni? Ó dẹ̀ ní ṣé wọ́n ti arrest àbí wọ́n arrest ọmọ ẹ?
Mo dáràn. Ẹ kí la wá ń dúró ṣe? Ó yá ń bẹ̀.
Níbo?
Ní police station.
Mi lè lọ.
Torí kí ni?
O ṣe máa sọ pé kí n kọjá sí police station? Ṣé o mọ status mi nígboro ni? Ẹ kí n débẹ̀ tán káwọn press guys yẹn kán bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nípa mi.
Mo dáràn. Ó dáa, kò burú. Ẹ̀yin ni wọ́n mọ̀, press guys mọ̀ yín, wọ́n mọ̀ èmi. Má lọ attend sọ́rọ̀ ọmọ mi.
Màmá Jídé, wọ́n mọ̀ ẹ́. Sit down. Wọ́n mọ̀ ẹ́.
Ah, hey, hey, hey.
Wọ́n ò mọ̀ ẹ́, wọ́n ò mọ̀ ẹ́. Ọmọ yìí, ọmọ yìí.
Rape kẹ̀? Ẹ fún bẹ́ẹ̀dì.
Ta ni máa pè ó?
Ah, ẹ pè yan o, ẹ pè yan o, ẹ pè yan o kíákíá o.
This is beyond.
PA, kí lẹ bá bọ̀?
Yes, ma. Mo ti lọ rí DPO yẹn. Even gan ìgbà tí màá dé wọn, wọ́n ní area commander ti pé àwọn.
Good.
But ọ̀rọ̀ tó wà nílẹ̀, replacement la máa ṣe o.
Replacement. Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ mọ̀, àwọn family ọmọ yẹn yarí gan. Náà sí nǹkan tó ń try láti ṣe sí láti fèèyàn kan rọ́pò Jídé.
Rọ́pò ẹ̀. Ah.
Ok.
Ẹ́
Kí ni? Kí n tiẹ̀ ń sìn? Kí ni tiẹ̀? Ṣé wàá dìde?
Mo ti gbọ́, mo ti gbọ́. Kò yé mi ní wọ́n ẹni tí yóò ṣẹ̀ wọ́n á fi rọ́pò ẹ̀.
Ó dà, máa ṣàlàyé fún ẹ later.
Ok.
So kí ni a máa ṣe báyìí?
Tó bá jẹ́ pé ẹ ti transfer owó yẹn ni, ó possible kí n ti mú Jídé wọnú ilé.
Akíbu. Nígbà tó kì í ṣọmọ kékeré, kí ló ṣe rò pé màá lè transfer irú owó bẹ́ẹ̀ yẹn? Ṣé tí wàhálà bá dé, ó mọ̀ pàkàntì yẹn gan-an máa kọ́kọ́ trace ni? Bí ẹ̀ṣẹ̀ ń bá mi jáde ni.
Ẹ má bínú, chief.
Gbà
Okay, sir.
n tó máa ṣe, tó bá ti débẹ̀, kó kọ́kọ́ lọ rí DPO yẹn. Tó bá débẹ̀, kó pè mí.
Okay, all right, sir.
Pè mí, màá mọ bá ṣe máa yanjú ẹ̀.
Okay, ìgbà tí mo ti rí owó ilé ìsìn, mo nígbàgbọ́ pé èmi àti Jídé jọ máa wọnú ilé lálẹ́.
Ok, mo ti gbọ́. Gbogbo ṣe sọ tí aṣọ mi bẹ́ẹ̀ ni pòun ló wáṣẹ́ fún wọn.
Ṣé ẹ dẹ̀ rò pé lè tẹ́ ẹ ṣe yìí ló máa?
Ṣé jọ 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 jọ. Mọ́mí Jídé, ó ti ń ní mi lára o.
Ẹ má bínú.
Ó ti ń ní mi lára o.
Ẹ má bínú.
Bí mo ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, ẹ̀ tí gbọ́. Mo ní kẹ́ máa lọ lẹ́yìn.
Ah, bros, ẹ jọ̀ọ́.
Ẹ má kàn jẹ́ ká lọ bẹ́ẹ̀, má yẹ gbogbo effort wa kó waste. Láti wà ń bí látàrọ̀ tá ti dúró. Ẹ kò tẹ̀ jẹ́ ká wọlé ká rí wọn. Ṣé rí èmi in particular, nǹkan tí fẹ́ rí wọn fún is between life and death. Ẹ kò jẹ́ kí n wọlé just one minute, mi ò ní pẹ́ kí n rí wọn kí n dẹ̀ sáré máa lọ.
Ẹ jọ, ẹ má bínú, kí ló special nù yín? Ẹ jọ mọ honorable ni.
No.
Olúwa mi sọ wípé ilé alẹ́ yìí ó ti ṣú, ẹ máa lọ lé pé kò sówó lẹ̀, ẹ máa lọ nìyẹn.
No.
Ẹ tún wá sọ pé kí n máa lọ máa sọ fún yín pé ẹ̀yin wà níbí, kí ló kọ́ tèmi àti yín?
No, nǹkan tí mo kàn ń sọ ni pé mi ò ní pẹ́ tí bá wọlé. Then bros, láàárín mi àti yín, tí bá rí wọn tó bá fún mi lówó, mo máa tip yín. Ẹ jẹ́ n sáré rí wọn.
Láàrin mi àti yín, tẹ bá wọlé ẹ máa tip mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni máa tip.
Kí ló tẹ̀ tip ara yín kẹ́ tó máa tip mi? Ṣé wọn kí mi wà yìí mo ti ń pọn ilé? Ẹ nígbà tẹ sọ pé ẹ fẹ́ wọlé, ẹ máa tip mi. Ẹ jọ, ẹ ń tẹ́ fẹ́ lọ bá nílé, ṣé mọ̀ kó ti sùn ni? Ó yá, ta lẹ fẹ́ lọ rí? Ẹ ta ló pè yín gangan, ta lẹ fẹ́ lọ bá gangan?
No, no, tẹ́ wọ́n lè jí tá a bá mi ṣàlàyé ìṣòro tó ń ṣe mí fún wọn.
Ee, máa jí lẹ́ni tó ti sùn.
Bẹ́ẹ̀ni,
Bàbá ẹ mọ̀ mi, mi ń pẹ́ bínú, mo ṣe èrè gan, mo ò normal, abnormal ló máa pè mí. Torí èmi gangan ní staphylococcus metaphylococcus, àrùn tí ò dá ni mí. Tí bá wọnú ayé yín mi ní bọ́tà, ẹ máa yẹ lọ, ẹ yìí ti máa lọ báyẹn.
ẹ jọ̀ọ́.
Ẹ no, gbogbo yín ni, ẹ kí ló ṣẹlẹ̀? Mo ní kẹ́ máa lọ lé. Ah, ok, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ má wọrí o, mo ní ti yín lọ́wọ́.
Okay, okay, bros, ẹ mọ̀ nǹkan. Bàtẹ́ ní ká máa lọ sìn.
Ẹ
Kí lẹ fẹ́ ṣe fún wa? Ṣé ká padà bí mi you understand?
ah, bẹ́ẹ̀ wà orí kan tí mo tún wá lè ṣe fún yín gẹ́gẹ́ bí mo ṣe ń wò yín pé mo fẹ́ ṣàánú yín. Tẹ́ bá ti lọ nísìnyí, tó bá ti di ọ̀la, ẹ máa bọ̀ láàárọ̀ la. Ẹ má wá jí wa o. Ẹ máa wá ní táìmù tó yẹ pé màá kọ́ ògbókè, ẹ lè wá ní aago bí aago 2, torí àlàyé mi ẹ̀ṣẹ̀ máa jí bí aago 4 kẹ́ tó lè rí wọn.
Ah, ìyẹn pé nǹkan tí mo wá fún between life and death.
Kí ló dé?
Okay, ẹ mọ̀ nǹkan, mo agree pé wọ́n ti sùn àárọ̀ ọ̀la, but ẹ kò jẹ́ kí èmi sùn sẹ́gbẹ̀ẹ́ bí mo jẹ́ mọ̀ bóyá tó bá jí láàárọ̀ wọ́n kàn lè fẹ́ yọjú, wọ́n á rí mi pé ta nìyẹn, wọ́n á dẹ̀ gbọ́ tẹnu mi, wọ́n á dẹ̀ fún mi lówó, màá dẹ̀ máa lọ, màá dẹ̀ sáré settle yín kémi tó máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ kò jẹ́ ń sùn sẹ́gbẹ̀ẹ́ bí ni.
Ó ga, àmọ̀ràn yín dà. Nǹkan ò ní ṣe yín.
Bẹ́ẹ̀ni, àmín, àmín, ẹ ṣé, ẹ ṣé.
Àmọ̀ràn yín dà. Ẹ má ronú gan. Ẹ pẹ̀lẹ́, tí má gbé gbàjú fún yín, orí yín fẹ́ bó ṣá. Ìsìnkú yóò fẹ́ sórí rẹ̀ ni. Ibo lẹ́ lọ? Ẹ̀yin gbà tẹ́lẹ̀ fẹ́ wọlé nísìn, ẹ má máa fóun wèrè tí máa disturb mi, ẹ máa lọ lé yín. Ṣẹ́ẹ̀lì lé mi. Tọ́ bá ti bí ire, ẹ jẹ́ n bẹ́ẹ̀ mẹ́ta mi. Tí bá gbébọn jáde, oh God, máa bá ti ń jẹ́, mo bọ̀. Bá ti bí ire jẹ́ n bá yín.
Bros, ẹ jọ̀ọ́, bros, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí bí 200 lọ́wọ́ yín kí n fi gun bike?
Bí o ṣe lè ń béèrè lọ́wọ́ mi, ṣé tí máa ní ₦200 lọ́wọ́, ṣé èmi náà máa tọrọ owó bíbá yìí tọrọ owó?
Ẹ̀yin kọ́?
Ó rẹ̀ pé ayé ń ṣe.
Hey, Mr. Man. Kí ló start by this time?
Kí ni mo ń ṣe ń ta about what time?
Yes.
This is just 8 o'clock now. Ṣé mi ò lè rìn ta mọ́ ni?
So fẹ́ kwan sí àbí? Tẹ́tà máa jáde mú yàn wọlé máa tẹ́ fún wa.
No now, but this is just 8 o'clock. Mi rìn lóru, àpé bá rìn lóru now. There should be freedom of movement. Ṣé mi lè rìn ní?
Okay, so ládùúgbò yìí ọmọ kan tó sọ ládùúgbò yìí, ó má bì.
Kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí?
Definitely ara wọn ni ẹ.
Ara wọn wo?
Yes. Hey, Mr. Man, oya enter.
Ọ̀gá, ara wọn ni. Ọ̀yá, ọ̀yá.
Enter jọ.
No, kí mo máa enter?
Enter. Hey, are you okay? Enter. Enter.
Ah, ah, no, kí ni mo ṣe now?
Very stupid. Hey, hey, don't drag. Mr. Man.
No, but mi ò ṣe anything.
Hey, Mr. Man.
Wọ́n ní kí n máa lọ mi ò lè lọ anywhere, mi ò lọ sínú ẹjọ́.
Enter. Mr. Man. Mr. Man. Hey, hey, hey. Are you okay? Are you okay? Hey, enter. Enter, jọ.
Hey, somebody help, please help oh.
Enter. Enter this. Enter. Enter.
Somebody help, ẹ gbà mí o, àti ń gbé mi lọ.
Hey, hey, Mr. Man. Mr.
Mi ò ṣe anything fún yín náà, mi ò ṣe anything.
Man. Are you? Enter. Enter.
Ayé, yé ẹ gbà mí o.
Wọlé jọ. Oya.
Ẹ gbà mí o, mi ò ṣe anything, wọ́n ti rú mi lọ o. Yé, yé ẹ gbà mí o, help o.
By this time.
Please help o, wọ́n ti gbé mi lọ.
Ẹ máa bọ̀ sir. Yes sir. Àwọn lélẹ̀ sir.
Ọlọ́pàá. Òkú làwọn tó fi hàn wọ́n ọlọ́pàá.
Ẹ wọ́n ti kú.
Wọ́n ti kú mi báwo? Kí ló dé fi pa wọ́n? Kí lè pa wọ́n fún?
Wọ́n make attempt láti escape. Torí ẹ̀ la fi pa wọ́n.
Ooo, ọlọ́pàá, tí wọ́n bá mẹ́kà tán láti sá lọ, ebi ẹsẹ̀ wà lẹ́tọ̀ yẹ kẹ́ ẹ ti yìnbọn mọ́ wọn.
Ibi tí ìbọn ti bà wọ́n nìyẹn sir.
Yéé!
Ìyá ìpadà jẹ́ wá gbé la fẹ́ fòkú ṣe. Àlàyé la fẹ́.
Ọlọ́pàá, kí lè fẹ́ fi wọ́n ṣe báyìí? Kí ni tá a fẹ́ fi wọ́n ṣe?
Bí ṣe fẹ́ fi wọ́n ṣe. Ẹ máa kó wọn lọ sí mọ́ṣúárì yẹn. Hello? You guys park. Park.
Àbùlà yíyá.
Ó tọ́jú alájẹ kí bomi gbóná.
Èpè òyìnbó.
Ọmọ àjà lójó.
Ẹni tó ń kọ mi inú ẹ̀.
Tí ò kọ́ mi nínú wọn.
Ìwọ dà.
Òòṣà. Èmi Aníkúrà ọmọ jẹ́kì jẹ̀nìyàn. Èmi ọmọ jẹ̀nìyàn jẹ́kì. Èmi akénígbó kẹrù ó bolú gbọ́.
Gbàmọ̀.
Èmi akẹ́lọ́dọ̀ kẹrù ó bolú ọ̀dọ̀.
Ewu wọn kókó wọn lára.
Èmi tí mo ti gbéná jẹ gbéná kárí mo dàbí ṣọ̀pọ̀ náà. Tẹ bá rí mi kẹyà máa fògàn náà.
Eré pa ẹ jápa.
Bẹ̀rí mi lórí ta Mọ̀lété, èmi kọ́ lẹ́ máa ṣàlẹ́ǹjì àfi tẹ bá fẹ́ bó dìjà tó bá dé dìjà mo lè jà. Ìkòkò ńlá wọ̀lú ẹ mẹ́ràn so.
Ẹ mẹ́ràn ya yín so. Ẹ mẹ́ràn ya yín so.
Ìjókòó Anikura kò máa ní fọ́nrán.
Staff, welcome. Auntie, staff, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ṣáà máa wò ó sí yín.
Kí n máa wò. But ẹ ń káṣọ lára mi ni.
Eléyìí tẹ́ jẹun ọ̀fẹ́ sí wa lọ́rùn, tẹ́ ẹ sun ọ̀fẹ́ sí wa lọ́rùn, ìyẹn náà tó.
Ẹ ní sùúrù. Ẹ̀gbọ́n mi tí náà máa kówó wá.
Ẹ àmọ́ ìgbà tó bá kó yẹn dé, wọ́n máa bá yín níta. Ẹ wò, ẹ dìde, ẹ dìde, má waste time. Ẹ respect ara yín o.
Ẹ mọ̀.
Ẹ nọ́ọ̀sì títí. Ẹ àǹtí, ẹ ti nọ́ọ̀sì títí.
Ẹ ní sùúrù.
Oh, notice mọ́tò yẹn.
Mo ní bóyá kí n pe
Wọ́n pè é.
Hello, sir. Yes sir, a ti gbowó yẹn sir. But problem kan tá a ní presently ni pé ọkọ̀ kan ń trail wa látẹ̀kan. Bẹ́ẹ̀ ni sir, wọ́n kàn ń gbé súnmọ́ àbọ̀ àdúró. Yes sir, ẹ jẹ́ bá a pe security tó wà ní side bí wa sir. Ẹ security sir. Yes sir.
Get down!
Anikura.
Get down! Tójò bá ń rọ ẹyẹkẹyẹ kì í ké. Tí ìbá ń sẹ̀ ẹyẹkẹyẹ kì í ké. Ẹyẹkẹyẹ má ké mọ́ èyí àjẹgbòde. Èmi Aníkúrà ọmọ jẹ́kì jẹ̀nì, èmi ọmọ jẹ̀nìyàn jẹ́kì. Ó yà wọnú ọkọ̀ kó gbówó. Ìbójú ẹlẹ̀.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí.
Move back, back, back.
Gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Ìrà ẹ bá ti rí mi kẹyẹ máa fò gbọ̀nà. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Ẹ bá ti rí mi kẹyẹ máa fò gbọ̀nà. Mo dàbí ṣọ̀pọ̀nná. Kẹyẹ máa fò gbọ̀nà. Wọ́ wọ́. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí.
Surrender yourself now! I will advise you to get down and drop your weapons. Surrender yourself now. Drop your weapons. Surrender yourself right now.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí.
Erin ń lọ lóko àgbẹ̀ ń tata. Ìran bàbá ta ló fọkọ́ pe rinrin.
Officers, fire!
Gbéná kárí.
Fire!
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Fire, guys!
Ó yá òkè gbé mi. Òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ òkè gbé mi.
Èmi tí mo ti gbéṣu jẹ́ gbéṣu mo gbéṣu jókòó. Everywhere. Máa gbọ́.
Anikura. Baálẹ̀ jagunjà. Èpè òyìnbó. Ọmọ àjà lóòjọ́.
Tẹ bá rí mi lórí ta Mọ̀lété, èmi kọ́ lẹ máa ṣàlẹ́ǹjì. Àfi tẹ bá fẹ́ bọ́ dìjà tó bá dé dìjà mọ́ lè jà.
Anikura.
Movement o.
Sọmọ tó ń dúró.
Anikura.
Kò sọmọ tó ń dúró. Mi gbéná kárí. Tẹ́bá ti rí mi kẹ́yẹ́ máa fò. Mo dàbí ṣọ̀pọ̀nná. Kẹ́yẹ́ máa fò. Wọ́ wọ́.
Fire! Go, go! Move! Move!
Ẹ́ wọ́n ṣe kí ni? Mo jẹ gbèsè. Gbèsè! Ha!
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní wọn láti wá.
Ẹ́
Àwọn lè ti gbowó. Ha!
níbo ló ti gbà á? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Àwọn PA tí mo ní kọ́ lọ gbowó wá.
Ẹ
Wọ́n náà ti rọ́ọ̀bù ọ̀pọ̀ ti gbowó lọ́wọ́ wọn.
yé ah ah kí ló wá fẹ́ ṣe báyìí?
Owó olówó. Yéé!
Kí ló fẹ́ ṣe?
Ah! Ìbọn lọ́wọ́ mi wà.
Olówó ti gbowó, onílẹ̀ ti gbalẹ̀, mú ìwá ti múre tiwa wá fún wa, olórùka ti gbòrùka. Ẹ̀yin dán, omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, torí ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké. Ẹ jẹ́ ká sáré tètè ká yọ òróǹro kúrò nínú ẹran, torí bó òróǹro ṣe kéré tó, ó lè bodidi màálù jẹ́ o. Ṣòye yín.
Àníkúrá.
Baálẹ̀ Jàgùdà. Máa sàbẹ́ ṣe ń pè mí mò ń jẹ́ o, torí ta bá ń perí arú arú a máa dárò, ta bá ń perí àlùkò àlùkò a sì máa kó sùn. Ẹ sọ̀rọ̀ sókè mò ń gbọ́.
Ṣebí tá a bá jẹun yó tán là ń bùyàn jẹ́ ń ta. Àwa góńgó fúnra wa àìtí yó. Kí ló dé ta wá ń run charity home?
Ohun tí àwọn òṣèlú kan ṣe ta fi ń pè wọ́n lọ́jẹ̀lú, ohun táwọn àgbàlagbà kan ṣe ta fi ń pè wọ́n lágbàyà. Kí ló dé tẹ fẹ́ sọwọ́ àjọpín lòṣùpá abẹ́ ìtì aràn má délé ọ̀lẹ?
Ìyẹn ni wípé ká pín ti alára fálára, ká pín ti àjèrò fàjèrò.
Bẹ́ẹ̀ ni. Ẹ nà ó.
Ohun tó bá tọ́ sí ẹrú ká fún ẹrú, ohun tó bá tọ́ sí ọmọ ká fún ọmọ, ká má gbóyún àlè fún onígbàjámọ̀, ká dẹ̀ má gbóyún ọkọ fún ní nọ́mbà.
Nítorí tá bá fẹ́ ní kúkúrú ṣàwọ̀ ẹni tó gùn, àwo máa fàya ni.
Ìlọ́yà.
Ògùn mọ́mọ́ jẹ́ ní ìzòzò. Ẹni wá zòzò ní ìzòzò. Ògùn mọ́mọ́ jẹ́ ní ìzòzò. Ẹni mọ́mọ́ zòzò ní. Tani mẹ́mẹ́ ń?
Ẹ̀jẹ̀ pa mí.
Èèyàn abẹ́rẹ́ kó.
Èèyàn ní mí.
Ọfẹ́ dé mi wò, ọfẹ́ dé mi wò. Mélòó mélòó rú yín tá a ti pàdé ń gbó, mélòó mélòó rú yín tá a ti pàdé lọ́dẹ̀. Èmi mọ rú yín, mo mọ rú yín. Ọfẹ́ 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 dàbí ọgbọ́n fẹ́mi. Èmi ọdẹ yín ká ẹlẹ́gẹ́dẹ́ tàbí kọ́ ká gbogbo ọ̀nà tá gbogbo ọ̀rọ̀ jára. Alápàǹdẹ̀dẹ̀ ni mí, ọkọ̀ ní agbede méjì ayé àtọ̀run. Ọ̀ya àlùpàyídà parada, àlùpàyídà parada. Lẹ́sùn bá wọn náà sọ ipa àwọn dání. Mo ní àparada sáwọ̀ rẹ gẹ́gẹ́.
Ẹ̀jẹ̀ pa mí.
Ẹ dúró ná, èèyàn ní ọ ní tòótọ́.
Èèyàn ní mí. Ẹ̀jẹ̀ pa mí sẹ́.
Èèyàn máa tọrọ kú ni.
Ẹ pa mí, ẹ jọ̀ọ́.
Kí ló wá dé rú bí? Kí ló wá dé rú bí?
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ pa mí.
Irọ́ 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 irọ́, dìde ǹdẹ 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 ǹdẹ.
Yé yé ẹ̀yin mi, ẹ̀yin ẹ̀yin mi.
Ó ní fọjọ́ lọ́jọ́ lọ, ó ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ta ni àwọn ìpínlẹ̀ báyìí? Ẹ ẹ ẹ ta ni bẹ́ẹ̀ tọ̀ sí?
Bàbá.
Ìrírí mo wí o.
Pẹ̀lẹ́.
Ìrírí mo wí o.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ǹtì gbìn ilé ìgbín ìgbóná òun rí nírera ìran ọ̀gẹ̀dẹ̀ ìsopọ̀ àti dẹ ara ò ní ní ọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Sórí àwọn ọlọ́sibítù, àwọn náà wọ́n gbìyànjú tiwọn, àmọ́ gbogbo ẹ̀ náà kọ́ wọ́n lè rí, gbogbo ẹ̀ kọ́ wọ́n lè ṣe. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Get it, get it like Anikura. Yeah. Anikura. MSP. Yeah. Get it like, get it like Anikura. Work. Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọpọnà.
Ẹ jọ̀ọ́, ta lẹ bèrè? Kí lẹ fẹ́? Báwo lẹ ṣe wọlé? Kí ló ṣẹlẹ̀? Kó sì bá mú fún ọ ṣó ìyá wọ̀.
Onílé tèmi ò kí ń káàgò kó tó wọlé. Ọ̀nà tó bá ti gbológì ní ó di dandan kó gbọmọkùnrin. Mo wá síbí láti wá rí pẹ̀ ni.
Rape mi kẹ̀? Kí ni mo ṣe fún yín?
Sùn sílẹ̀! Àṣẹ iná ni iná fi ń jó. Kí ló fi save nọ́mbà ọkọ ẹ lórí fóònù?
Baby mi mo fi save.
Ó yá, tóun bá ti ń ṣe kí wọ́n máa record ẹ̀ kó máa send ẹ̀ sí bèbí ẹ̀.
Okay, boss.
Ìwọ bọ́ síbẹ̀. Gbàró nídìí ẹ̀ kó lè mọ̀ pé ohun tó ju pátá rí ojú rò rí.
Ọba ti sọ.
Okay, boss. Gbádùn lọmọró.
Báwo ni ringtone ẹ ṣe rí?
Tí n bá lọ tán tó bá bí ẹ kó sọ pé Aníkúrá balẹ̀ jàgùdà ló wá. Èmi ni mo sọ pé kán ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Kò sọ́mọ tó ń dúró, kò sọ́mọ tó ń dúró.
Babe. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé o ṣílẹ̀kùnlẹ̀ ni? Báwo ló ṣe wọlé? Doctor! Okay, calm down.
Ta ló dẹ́rù ilé wò?
Come on, má pariwo mọ́mọ́. Ó dà pé shock yẹn ṣì wà lára ẹ̀. Babe, farabalẹ̀ bá mi sọ̀rọ̀. I'm here now. She understand? Báwo ló ṣe wọlé?
Òkú wá sùn o.
Ta lẹ́ni?
Anikura, Anikura, Anikura.
Àní what?
Adekura.
Òṣùgbò ẹ̀làgbọ́ ẹ̀là kéèké Anikura o, ayé bàjẹ́ lórí rẹ lónìí. Torí ọ̀pẹ̀ tí ó sọ̀rọ̀ ẹ̀gà tó bá réwé borí kò lè rí mọ̀ bóra bí aṣọ. Adíá fún bàbá Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ ọgbọ́n atán rẹ̀ mẹ́kùn láàyè. Ẹranko tó rorò àwọn dẹ́kọ́lé, Anikura tó rorò àwọn dẹ́ òní olóhùn Ọyẹ bò.
Anikura, your time is up. Hands up.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí.
Ọ̀kẹ́rẹ́ tó máa gungi àjà, èékánná ẹ̀ á mú ṣáṣá. Títóbi erin, ta ló tó bẹ́ẹ̀ tí ó fi wéra kún mi? Olùmọ̀ṣọ́rọ̀ là á pàṣẹ, ẹ̀bìtì jákùrú lẹ̀ là á pèpè, ó yá ilẹ̀ pẹ̀pẹ̀, ẹ jókòó sílẹ̀.
Anikura o. Èmi tí mo ti bẹ́ṣù jẹ bẹ́ṣù mo bẹ́ṣù jókòó.
Anikura o!
Everywhere níbi jókòó.
Baálẹ̀ Jàgùdà!
Má gbọ́
Anikura o!
Baálẹ̀ Jàgùdà!
wá kí jókòó. Anikura kò máa ní fọ́nrò.
Anamúntọ̀gà, àìmọ̀ṣẹ́kọ̀ ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná. Àwọn tí wọ́n rán yín níṣẹ́ wọ́n wà nù èsì, wọ́n sùn pẹ̀lú ìyàwó àtọmọ. Wọ́n rán yín níṣẹ́ dé tòrútòrú. Ebi ló ń pa wọ́n, ẹ fún wọn ní búrẹ́dì àtomi kí wọ́n jẹ. Èmi kọ́ ni wọ́n wá mú wọn wá jẹun ni.
Okay, boss.
Tó bá tún wù yín ẹ lè sun.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí.
Jẹun, food is life.
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Ẹ já jẹun, ẹ já jẹun.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí.
Ó kàn mí o.
Mo dàbí ṣọ̀pọ̀nná.
Ó kàn mí o.
Mo dàbí ṣọ̀pọ̀nná. Wọ́ wọ́.
Anikura o, Anikura o, Anikura o,
Ṣé wọ́n ló ń pariwo?
Ó ìrànjú wọn ìwọ̀n.
Ṣé wọ́n ní babaláwo? Ṣò máa ń ṣe fíìmù? Ó ya wèrè gan o.
Ẹ ṣé, thank you.
Ilé iṣẹ́ ṣe bí wèrè.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí.
Bàbá yẹ èló náà fún wọn náà tẹ́lẹ̀. Owó oṣù wọn ò tó wọn.
Ó kún mi, ó kún mi, ó kún ẹ mọ́ra yín lọ́wọ́.
Ẹ̀jẹ̀ sórí bí èdè.
Tẹ́ bá ti rí mi kẹ́yẹ máa
Máa jẹ́, máa jẹ́, máa jẹ́, máa jẹ́, máa jẹ́.
Àwọn olórí burúkú.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Tẹ́ bá ti rí mi kẹ́yẹ máa fò gànà.
Ọmọ bàbá má waste omi, àwọn ajá wà nílé o, àwọn ajá dájú lè lọ o.
Ọmọ lásán pẹ̀lẹ́, nǹkan ò ní sí ọ. Bó lẹ́yìn rẹ̀?
Ó sì ń dùn mí díẹ̀díẹ̀.
Ọmọ pẹ́ kan náà kọ́ ló débẹ̀. Yóò lọ, yóò lọ, tó bá yá o tiẹ̀ ní gbúrò rẹ̀ mọ́ rárá rárá.
Àmín. Àmín o. Ẹ ṣé sá.
Ó sì kú ti ẹ̀yìn àwọn òbí rẹ̀. Ọlọ́run bá forí jìn. Ọlọ́run ó mú yẹ̀pẹ̀ púpọ̀ lójú wọn. Tẹ̀gbọ́n rẹ̀ náà wá rí i, má fi gbogbo ara bínú sí o. Sọmọ pé ẹni tá a bá rí a lè bínú sí i. Èmi mọ̀ pé torí tiẹ̀ náà ni ó fi mọ sá káàkiri, ní ọmọ sá tọ̀tún, ní ọmọ sá sósì, pé kí wọ́n lè tọ́jú àbúrò òun. Bóyá àwọn ibi tó wá fọkàn sí, bóyá nǹkan kan jáde ń bẹ̀ lójú wa gbà tí pé kàkà kọ́ ọmọ ọlọ́rọ̀ òfin ṣẹ́wọ̀lù yóò fọjọ́ kọjọ́ ẹ̀ lẹ́yìn odi ni. Bóyá òní òfin lè yọjú sí ọmọ. Má bínú sí i,
Ẹ ṣé dáàdì.
má bínú sí
Kò ń ṣẹ̀bi èmi náà. Àròpin ló fà á. Àti wípé mi ò dẹ̀ fẹ́ fi tèmi kọ́ ẹlòmíì lọ́rùn.
i.
Ló jẹ́ kẹ́ bá mi níbi tí ẹ ti rí mi yẹn.
Ọ wá kéwèé, ó kéwèé báwọn. Ọmọ lásán sórí tí má lọ́rọ̀ rẹ̀ òye mi rọ́mọ pa, ó yé mi. Àmọ́ lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ọ̀rọ̀ ẹ̀dá ò ní ta kókó títí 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 kó wá lóun fẹ́ lọ lè gbẹ̀mí ara wọn. Bọ́ bá gbẹ̀mí ara ẹ̀ yóò jẹ̀bi láyé, yóò tún jẹ̀bi lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ orí rẹ o tó ní kí n ṣalábàápàdé rẹ̀ lásìkò ọ̀hún. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan aburú ò ní sí ọ o, nǹkan aburú ò ní sí ọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́
Ẹ ṣé dáàdì. Ẹ ṣé sá.
pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọmọ lásán, ọmọ níyì, ọmọ nídẹ.
My friend.
Ẹ ló wà ń bẹ̀.
Èmi náà mo wà ń bẹ̀.
Chinedu.
Ọ̀rẹ́ mi àtàtà.
Chinedu.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni?
Ẹ kú, ẹ pẹ̀lẹ́.
Ọmọ
Ẹ gbà síbẹ̀, ẹ fi sórí, ẹ fi sórí, ẹ fi sórí. Ẹ pẹ̀lẹ́.
orí kọ.
Ẹ báwo ni àwọn tí ń ṣe everything wà plumb?
Everything wà okay.
Ó ti ẹ̀yọ́ ní bọ́ọ̀dì ẹ̀.
Àbí?
Èrè ojú ẹ̀ ń dán, everything plẹ̀.
Ojú tiwọn náà ń dán.
Ọlọ́ọ̀lọ́ ni mo ń jẹ ọ, kí n má jẹ tán lókù báyìí. Ọ̀gá ẹ ti yẹ.
Gbogbo ara ní jẹ́ tán.
Jọ̀ọ́ má bínú, ṣé ọ̀gá ẹ wà nílẹ̀?
Ṣé bó rí mọ́tò wọn?
Ọ̀gá wà nílé.
Mo ti rí mọ́tò wọn. Ó mọ̀ pé ṣí gate fún mi, mo fẹ́ rí ọ̀gá.
Padà padà padà, kì í ṣí gate. O ní appointment pẹ̀lú ọ̀gá ni.
Actually, kó ṣe pé mo ní direct appointment. Oh yeah, indirect ni, but it's a personal thing. Kò tí mo fẹ́ rí wọn fún, they were very important between life and death.
Indirect.
Indirect appointment.
O ò ṣe ní indirect speech. Chinedu, Chinedu, ṣọ́gà fún ẹ appointment kó tó máa bọ̀ níbà ilé ni.
Mo ti sọ fún ẹ pé àwọn kan ni wọ́n fún mi ní appointment directly. O ti yẹ bẹ́ẹ̀, but indirect something ni mo dẹ̀ fẹ́ rí wọn. It's a very personal thing.
Chinedu, kò sọ́gà ńlé mọ́.
Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn náà, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣe bí wọ́n ló sọ fún mi pé mọ́tò wọn ni wọ́n park? Àbí mọ́tò ọ̀gá ẹ̀kọ́ rẹ̀ ni?
Chinedu, ọ̀gá ò fún ẹ lápọ̀ntmẹ́ǹt tó ló ń bọ̀. Mo ní kò sọ́gà ńlé mọ́, kí ló ń ṣe ẹ̀?
Ah, because mo fẹ́ rí wọn fún wa very important. It's between life and death. And it's a talk of a one-on-one thing. Èmi àti wọn nìkan ló mọ̀ pé nǹkan tó o bá lè fi sí crowd, o máa ṣe ní minimal minimal discussion. Òun ni mo fẹ́ ní pẹ̀lú ọ̀gá ẹ̀.
Chinedu, bí a kò padà ránjọ́ mi, kò sọ́gà ńlé.
Ah, ẹ ṣí gèètì náà, kí ni gbogbo.
Padà, kí ló ṣe ẹ́?
Ó bẹ̀rẹ̀ o, ó bẹ̀rẹ̀, máa wojú ẹ o, máa wojú ẹ o.
Wàá wojú mi, wàá wojú mi, kí ló ṣe ẹ́? Wá.
Morning, sir.
Ọ̀gá.
Morning, sir. Morning, sir. Morning, sir. Morning, sir. Morning, sir. Morning, sir.
Ọ̀gá yá.
Morning, sir. Excuse me, sir. Morning, sir. Yes, sir. Morning, morning. Ṣé o kú wọ́n ló kọ́ọ̀sì kan tó ṣẹlẹ̀ yẹn?
Chinedu. Ṣọlá yẹ.
Ṣé o kú wọ́n ló kọ́ọ̀sì yà?
Ṣọlá home kọ́ ẹ̀
Ṣé o kò jẹ́ kí lose opportunity? Ṣé o mọ̀?
Ṣọlá yẹ. Ṣọlá yẹ. Ṣọ́ndẹ̀ lóhùn sìn.
Ṣé o mọ̀ pé wọ́n ló jẹ́ kí wọ́n rí mi? Ṣé o rí rank tí mo fún wọn yẹn, tuálè tuálè tí mo ṣe yẹn ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn high rankers ni mo máa ń fún.
Àwọn iron cars mo máa ń fún. Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀.
Kánípọ̀ ọ̀gá ẹ rí mi ni, wọ́n máa bọ́ọ̀lẹ̀ direct.
Ṣọlá yẹ.
Salute tí mo fún ọ̀gá ẹ yẹn, àwọn high rankers, àwọn ni mo máa ń fún ní salute yẹn.
Àwọn iron, àwọn iron.
Bàtbẹ̀lẹ̀ ni ẹ. Bàtbẹ̀lẹ̀. Mi dẹ̀ ní kí ẹ mọ́ ní àdúgbò yìí.
Kókókókókókó lè sọ̀hún jọ. Personal appointment, personal appointment. Òun náà rí ẹ tán ọ̀dẹ̀ lóhùn.
Kí ni kí ló ṣe? Ṣáwọn ọmọ pẹ́.
Hello sir.
Hello Déoyè. Yes, èèyàn kan mú fáìlì kan bọ̀ ń sìn.
Yes sir, yes sir.
Bá mi gbálẹ̀ tí màá fi dé.
Okay sir.
All right.
Ṣá ó sọ pé kí wọ́n bá wọn bí tọ́ wà ní.
Bọ́lí àtẹ̀pá ni lọ bá wọn. Ọ̀dẹ̀ òṣì.
Nǹkan tí máa ń bí ẹnu jù, problem tí mo ní pẹ̀lú ẹ nìyẹn, inú ẹ ó máa ń ru always.
Ìwọ ló máa ń jẹ́ kí inú máa bí mi sí ẹ̀ náà.
Àlejà ọ̀rẹ́ mi ni ẹ, àníjà.
Gbogbo mo dẹ̀ láìkẹ́ ló ṣe ń ṣe bẹ́ẹ̀.
Èso oníwà àárín wa. Ẹ sọ ká mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Wá síbẹ̀.
Ó tiẹ̀ mọ̀ kó tí mo rò, ó ní ọkọ̀ tí ó ń wá mi bọ̀. Ẹ so bó tiẹ̀ kò sí credit lórí fóònù mi, ìwọ ní credit náà. Ẹ sáré yá mi ní fóònù ẹ kí n fi pẹ́ nìyẹn náà.
Ẹ mo ní credit. Ẹ gbà.
Tó ṣe ọ̀rẹ́ mi.
Kò dá mi lóhùn.
Ibo ni mo fi nọ́mbà? Ok, mo ti rí nọ́mbà yẹn.
Ṣóbìnrin lẹ tó ń bọ̀ ni?
Obìnrin ni o, mọ̀ kébé. Èmi sharp guy. Ọ̀tẹ̀ mi bọ̀ yẹn pè. Mo wá fi scope, mo gbé fóònù ẹ, mo copy nọ́mbà ọ̀gá ẹ. Oh God, oh God. Ó ti rí nǹkan, ó ti rí nǹkan. Ẹ pick ya na. Ya. Ẹ pick ya na. Ah.
Strange number yìí, ó ti ń pè mí láti nǹkan.
Ẹ pick ẹ.
Ibi táwọn ẹlọ́kàn mi wà.
Àbí wrong number ni mo copy ni? But mo rí nǹkan tó fi save orúkọ nọ́mbà yẹn náà. Ó kọ ọ̀gá mi police. Ah, right number ni mo copy náà. Kí ló wá dé tí wọ́n gbẹ? Máa text ya. Ọpọlọ ló ń tẹ̀mí lórí irú. Ọpọlọ tí pọ̀ jù. Ń text ya. Hello, sir. My name is Chinedu.
Off number 5. Asol. Kò jẹ́ kí n fi nọ́mbà sí. Torí tí mo fi nọ́mbà sí tí Kàsálà bá bọ̀ sọ́mà trace mi wá. Mo sọ pé ọpọlọ ń dà á láàmú náà, ọpọlọ tí pọ̀ jù. Jẹ́ kí n cancel nọ́mbà yẹn. Good. My name is Chinedu of the same area. I have a very important, very vital, very òyìnbó wo ni kí n tún fún náà? Logical, very urgent. Ó bá ti rí òyìnbó kàǹkà, ó máa dá mi lóò kíákíá. Information about Anikura, the notorious armed robber. Robber. Ó ti lọ delivered. Ó gbé bòtí táì tó bá ní text message yẹn.
Alpha. Monsa.
ID.
Ọ̀yá gbé sí búùtù. Ṣí.
Bí a kò bá ṣe.
Èmi ò rí búùtù yẹn ṣí o.
Ó lè má rí sí jẹ́ bá ṣí. Àròkọ ni ẹ ò mọ̀ sí.
Bá ṣí búùtù yẹn.
Ọ̀yá máa kọ ẹgbẹ́ síbẹ̀.
It's not easy. Báwo wá ní?
Gbogbo ẹ dùn jọ.
Ẹ kò sí wàhálà.
Officer.
Kí ni ẹ?
Kí ni ti fẹ́ máa dàbí òótọ́ o?
Kí ni?
Strange number tó ń pè mí báyẹn bọ̀ tí mi pick. Ó ti send message sí mi.
Kí ló sọ?
Wow. Ó lóun ní information nípa Anikura.
Anikura? Anikura?
Same Anikura. Jẹ́ kí n pe nọ́mbà yẹn padà.
Okay.
Ẹ ká bẹ̀rẹ̀.
Mo dára, ó ti ń pè mí padà o, ó ti ń pè mí padà o, ó ti ń pè mí padà o. Hey, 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 ṣíkí. No, mo ò ní gbé nọ́mbà yẹn, mo ò ní gbé nọ́mbà yẹn, mo ò ní gbé rárá.
Kò pick.
Nkọtia, nkọtia, nkọtia. I am sorry. I cannot talk here. So don't call me. If you want the information about the armed robber, send. Ay, èló ní kí n pè fún tí máa pè 50,000 náà, ó máa rí mi bí pé ó lè mi tí pọ̀ jù. Tí máa tẹ pé something lesser, ó máa rí mi like a poor man. Okay, send the 20,000 to this account number. Then I will send the information. Chinedu Osage, 0003680484, GT Bank. Pia, mpiam, ipiam.
Kò bí kẹ́ náà.
Kò pick.
Bóyá busy or something.
Ó ti send message.
Okay.
Kí ló sọ?
Ó níbi tó ń wà, òun ò lè pick call. Ó ní tí bá really need information nípa Anikura, kí n send 20,000 sóhun.
20,000 naira.
No, mo ti mọ̀ wọ́n. Mo ti mọ àwọn tó ń jẹ́ scam lélẹ̀. Scam.
Ah, no.
Mi ò believe ẹ̀.
Kò lè jẹ́ scam o. Account number wà mẹ́.
Kò lè jẹ́ scam because èèyàn lè fẹ́ scam kó tún send account number o ní era BVN yìí.
Màá send ẹ̀, màá fún trial.
Ẹ ká fún trial àbí?
Kò sí wàhálà gbà rẹ̀.
Ẹ já lọ.
Gba 20,000 yẹn náà, màá kọ́kọ́ lọ sọ́dọ̀ Ngozi, máa jẹun kọ́ bí, máa mú bíà méjì pẹ̀lú, màá kọ́kọ́ fi yẹn, máa fi yẹn kúlù bọ́d. Oh boy, oh boy, ó ti sẹ́ndì owó yẹn. Hell, that is just the starting o, starting lẹ́ẹ̀rí yẹn. Okay, wait, chicken text here, but no, máa pa fóònù mi for now. The phone is not ringing again for now. Pọ́npọ́n. Oh, you see, Ngozi, ẹ fún ẹ ní ikú ọbì méjì kẹ́ fi bí àtó tútù méjì náà pẹ̀lú ẹ. Ẹ fún mánìyàn tó jókòó ní bọ́tù kan. Oh God, nǹkan tí ó ti dára lé ní. Oh.
Ìwọ rèé. Ha, mo wí bẹ́ẹ̀ náà, mo ní ní àárín mo ti rí ọgbẹ́ yìí, mo ti ń wá ọ. Ewé jẹ́ ewé jẹ́ ògùn fọ̀hún. Ọjọ́ eléégún bá pé eégún léégún jẹ́ o. Ewé ọjọ́ olóró bá porò lóró gbòde. Jẹ́ mi ní àtẹ̀mí bá fò.
Èmi tí mo ti gbéná jẹ
Taniọ́, èmi tó fẹ́ torí rẹ̀ jáwé rẹ̀, ó yá, mo ti dé kó máa jà. Èmi tó fẹ́ torí rẹ̀ wá gbòòrè, ó yá, bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wá.
Ìwọ wo?
Èmi Aníkúrá ni balẹ̀ jàgùdà. Èmi ológbò dúdú èsè tí ń dààmú ní gìlọ́gọ̀jọ́. Gọ̀lọ́ ní máa lọ, gọ̀lọ́ ní máa bọ̀.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ibi tá a fẹ́ kó bí owó sí obi lálẹ́ wù ń bẹ̀ náà nu. Níbi tó dúró sí náà lọ́ọ́ ti gbọ́jọ́ kú rẹ̀. Torí bọ́mọdé dárí sapá apá àmọ́ pa wọ́n. Bọ́mọdé dárí sọ̀rọ̀ kó ìrókò kó. Bọ́mọdé bá dárí sọ̀rọ̀ oko làá ti rùkú rẹ̀ wálé. Níbi tó dúró sí náà lọ́ọ́ ti gbọ́jọ́ kú rẹ̀.
Èmi jàbàlà iyọ̀ òtójú ẹlẹ́dìí dá sórí iná.
Àkágbá birikiti fi ní gbọ́sẹ̀lẹ̀. Wọn àmọ̀ pọ̀ múra wá ni. Àgbọ̀kẹ́tẹ́ forí òkìtì ṣẹyẹ̀wò. Ọ̀pẹ̀sẹ̀kísẹ̀kí rẹ̀ ní ọmọ rẹ̀ jókòó sí. Èèwọ̀ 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 irọ́ ló pa. Irú alábòkú wo mo lá lọ́sàn kankan? Irọ́. Ó dorí òdì. Ó dorí oró. Èèwọ̀ òòṣà. Ìgbónígbó là á gbóhùn sokotiro. Talẹ́ńtọ́ dẹ páńpá tó fẹ́ fi mẹ́ja. Èsì ló dẹ̀ gèrè tó fẹ́ fi mẹ́kú lọ́dọ̀. Ó dijọ́ mi ọjọ́ rẹ. Dáríwò kọ́mọ darí wọn lọ sọ́run. Dáríwò. Igbónígbó là á gbóhùn soso kíro. Èèwọ̀ òòṣà kí dáríwò darí wọn lọ sọ́run. Etiri etiri ẹ̀yin ìyá sẹ̀sùn ni.
Èmi Aníkúrá ni.
Láti inú ìyẹ̀wò mi, ń bọ̀ gbà wọlé, ń bọ̀ ti wá, ń bọ̀ ti já wá.
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, ó di dandan kó gbókùn díẹ̀. Ọ̀nà tó bá gbólógìní, ó di dandan kó gbọmọkùnrin. Èmi Aníkúrá ni.
Káàbọ̀.
Èmi Aníkúrá ọmọ ní púpọ̀ ogun. Èmi Aníkúrá ọmọ ní púpọ̀ oògùn.
Ojú àlá ni mo pọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, wọn mọ̀ pé yóò dojú ayé. Ọwọ́ yọ sí mi fúnra lára rẹ lọ́tọ́kú wá nù ilé ibi tó wà yìí. Kò yí ọ ní níbi tó wà yìí. Ayígbìrì lóbìlẹ̀. Àtẹ̀ká ló ṣẹlẹ̀ ẹlẹ́ẹ̀bẹ̀. Ó bímọ mẹ́ta, obì mẹ́tẹ̀ẹ̀ta sàlà. Gbìrì dún ní ogún. Gìrìgìrì àjà, ìdúlókè àjà. Ilé ó mì mọ́, ilẹ̀ mọ́ mi, mọ́ mi, mọ́ mi. Níbi tó dúró sí wọn gbọ́dọ̀.
Bẹ́ẹ̀ni rẹ sàrùn, ò lójú inú. Èmi Aníkúrá ọmọ akẹ́ nígbó kẹrù ó bolúgbó.
Ìwọ.
Wájú mi ló ti ń pọ̀fọ̀. Èmi akẹ́lọ́dọ̀ kẹrù ó bolú ọ̀dọ̀.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ẹṣinṣin tí ò gbọ́ kìlọ̀, òun ló ń bòkú wọ́sà.
Irọ́, irọ́.
Èmi Aníkúrá ọmọ akẹ́ nígbó kẹrù ó bolúgbó.
Ó ti gbọ́ mi.
Èmi Aníkúrá ọmọ akẹ́ lọ́dọ̀ kẹrù ó bolú ọ̀dọ̀.
Gbàrà ogun ni mo gbọ́, mo yà lágbẹ̀dẹ, mo gbọ́ pàràpàrà àjà, mo yà níbùsọ̀. Ẹni tí ń lọ lóde òní ọmọ Òdua. Ọ̀pá ilé mi dà, ọ̀pá ẹ̀tún ilé mi dà, ọ̀pá òsì ilé mi dà.
Kó àṣedànù, àfàjàsọdẹja. Èmi Aníkúrá ọmọ ajẹ́ kíjẹ nìyàn. Èmi ọmọ akẹ́ nígbó kẹrù ó bolúgbó. Èmi ọmọ akẹ́ lọ́dọ̀ kẹrù ó bolú ọ̀dọ̀.
Irọ́.
Tó bá kọ̀la kọ̀la.
Ìyẹn ní kúrò máa ní púpọ̀ oògùn. Bó bá dún bí egúngún, máa dún bí egúngún. Bí èèyàn kan dún bí òrò, máa dún bí òrò yùmùyùmù. Mo lé ẹ lákẹ́, ó sá lọ sọ́kò. Ṣé wo mọ̀ pé kò síbi tọ́wọ̀ jẹ́ irin òtó ni?
Kí ni tó dé? Kí ni tó dé kankan?
Àìmọ́ṣẹ́kọ̀ ọmọrogùn ló jẹ́ kó torí bomi gbóná.
Kò yí ọ, kò yí ọ. Ọ̀bàrà ni kò sì ní sáwọ nígbà alájà àkọ́mọ̀kan. Adìẹ fún ojú tí sáwọ rere, ojú ò ní ṣẹ́gun ẹ̀ rere. Àlàkalẹ̀ ní tọ̀sùmàrè. Ajá kan ò ní gbọ́ kẹ́yìn rẹ̀ ó fọyọ egbòsà. Àgbò ní kan gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ kí wọ́n rẹ̀ Ọyọ́ dànù. Afẹ́fẹ́ kò kúrò lẹ̀, kó kúrò lẹ̀, kó kúrò lẹ̀.
Ó dé ní ọ̀há.
Kò yí ọ. Ifá ńlá borí rẹ tẹ́, àmú ńlá fẹnu hàngà. Àfọkọ́bù ní tẹ kòló, àtẹ̀mọ́lẹ̀ ní tẹ̀ra, òkò ńlá ní sálàǹgbá pèsè. Oyin gbé gbé níbi tó dúró sí òun, kó gbé ọ kúrò lẹ́lẹ̀. Balẹ̀ dọ́gba.
Mo tún gbé mi. Ó dèjì ọ̀há.
Afẹ́fẹ́ lálẹ́ tí ń sẹ́gbẹ́ ọkọ lálọ́ lálọ́ ẹ̀yìn dá.
Mo mà wojú ọ̀run wọn ò ráfẹ́fẹ́.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń sẹ́gbẹ́ àgbẹ̀ gbàngàdà gbàngàdà ẹ̀yìn dá.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ yín dá.
Òtúbú, òrúbú, ayé àwòye, ìyá títí sọmi, ìyá títí sẹ̀jẹ̀, ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tẹ́sẹ̀lẹ̀ lálẹ́ di ọ̀run ẹ̀yin dà, ẹgbẹ́ kúrò mẹ́, ẹgbẹ́ kúrò mẹ́.
Ó dẹ̀ta ọ̀há. Àṣàṣì kì í rán bèbí. Àpẹta kì í rán mọ́láńgídì. Èmi tí mo jẹun gbogbo lódìdí lódìdí. Èmi tí mo jẹun gbogbo lédìdí lédìdí. Mo jẹ gbogbo ìdìdì, mo yó bárabára. Èmi aníkúra balẹ̀ jàgùdà. Èmi àmú akénigbó kẹrù ó bolúgbó. Èmi ọmọ akẹ́lọ́dọ̀ kẹrù ó bolódọ̀. Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí, mo dàbí ṣọ̀pọ̀nà. Tẹ́ bá ti rí mi kẹ́yà máa fògàn náà.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nà. Zero. Tẹ bá ti rí mi kẹyẹ máa fò gànà. Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí. Tẹ bá ti rí mi kẹyẹ máa fò gànà. Mo dàbí ṣọ̀pọ̀nà.
Alpha nípa bọ̀bọ̀ Chinedu yẹn, ṣé kò tiẹ̀ fún wa ní information kankan nípa Anikura yẹn?
Chinedu, ṣe lè believe pé kò gbé call mi mọ́?
Mo sọ fún yín náà, mo sọ fún yín, ó dẹ̀ ń dùn mí. Mo ní scam yìí ni, mo ní scam, scam, scam ni, ó fẹ́ scam wa.
Ṣé èèyàn kan wà tó lè scam ìjọba ṣá?
Impossible.
Actually, mo ti report number ẹ̀ fún àwọn communication department.
Okay.
So, ó fi mi lọ́kàn balẹ̀ pé àwọn máa track ẹ̀ down.
Ṣé a lè lo BVN ẹ̀ ni?
Ah, gbogbo ẹ̀ náà ló ń lò. Gbogbo àwọn informations tó wà pẹ̀lú BVN ẹ̀ bí address ẹ̀ kò gbé bẹ́ẹ̀ mọ́.
Nọ́mbà yẹn náà kọ́ kò lọ ni nọ́mbà yẹn.
Chinedu, ó yá wèrè gan-an, ó ń pa fóònù, ń tan fóònù ni.
But nǹkan tẹ́mi mọ̀ ni pé in as much tó bá ṣì ń lo SIM yẹn, mo mọ̀ pé ọmọ track ẹ̀.
Dandan ni, ọ̀rọ̀ mélòó lọ pọ̀ lórí ẹ̀. Ọ máa bá, ọ máa bá. Ah, case àwọn guys tó gbé wá láàárọ̀ yìí, mo fẹ́ kẹ́ treat ẹ please. On time.
Definitely.
Ìyẹn ló kéré jù àwọn
Anikura o, Anikura o, Anikura o, Anikura o, Anikura
Ọ̀gá ń complain nípa ẹ̀.
Ẹ fún wọn, ẹ fún wọn.
o.
Ẹni tá a fẹ́ sun jẹ tó ń fepo para ni wọ́n. Yes. Èlò náà pé ẹ kó fún wọn. We are taking it back from him.
Dad.
Ọ̀dà, okay. Ẹ jẹ́ kó tọwọ́ rọ̀lẹ́. All right, o ṣé.
Time ti lọ, jẹ́ kí n máa lọ.
Oh, that's okay.
Alright, sir.
Wá wá wá, wọ́n ní kó fún mi ní káàdì kan.
Oh, ǹtí ẹ ti gbàgbé, Ọlọ́run ló ní kẹrọ́ǹtì. Tó bá máa gbà tí n bá dé ni. Oh, sorry, Dad. Ah. What's that?
Yọ padà, yọ padà, yọ padà. Yọ kìíní yẹn padà.
Dad, kò ń ṣe card ní.
Ọlájídé, yọ kìíní yẹn padà. Mo ní kó yọ kìíní yẹn padà.
Dad, Dad.
Open your hand. La ọwọ́ ẹ, la ọwọ́ ẹ, Ọlájídé, la ọwọ́ ẹ.
Kí leléyìí?
Dad, kò ń ṣe nǹkan kan, ìṣọ́ra lásán ni náà.
Ìṣọ́ ṣe kí ni?
Ìṣọ́ra.
Ta ló ń ṣọ́ ẹ? Ta ló ń ṣọ́?
Dad, ẹ ti gbàgbé irú èèyàn tẹ́ jẹ́ ni.
Ta ni mí?
Politician ni yín náà.
À ń sọ.
Ojú wà lára mi.
Ta ló kójú sí ẹ lára?
Ẹ̀yin lẹ jẹ́ káwọn èèyàn máa ṣọ́ mi.
Ta ló ń ṣọ́ ẹ? Níwọ ọmọ Kìrìsìtẹ́nì, ó ti ń tójú bọlé Ọlájídé.
No, Dad.
Ẹ ó ti ń tójú bọlé. Bíbélì ò tó fún ẹ àbí? Tó ọmọ létà ti bí ẹ.
Dad, mi sọ fún yín pé Bíbélì ò tó fún mi mọ́.
Ẹ̀hẹ́, kí wàá ló fẹ́ fi ṣọ́ra ṣe?
Ọmọkùnrin ní láti ṣọ́ra, ìdí ọmọkùnrin ò tó nà.
Psalm 23 ò tó fún ẹ láti gbójúlé Jídé. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tu ọkàn mi lára. Ó mú lọ sí ìhà omi díkàdé.
Dad, time ti lọ, can I go now? Ẹ gba card. Mo ti bọ́ mi ọba lọ́wọ́ yín, bọ́ mo kàn fi ṣọ́ra mi.
It's okay.
All right, sir, thank you.
Ṣọ́ra ẹ ṣá. Ṣọ́ra ẹni tó bá ń lo gbogbo orú nǹkan báyìí, àwọn gangan ni wàhálà máa ń tẹ̀lé o. Ṣọ́ra ẹni tó bá ń ṣoògùn bọ́n, ẹ wọn làwọn oníbọn máa ń wá kiri. Ẹni tó bá dẹ̀ ń ṣoògùn accident, wàá máa rí gbogbo ìgbà ní táyà ẹ̀ máa máa fòyọ.
All right, sir, máa rí tí n bá dé, sir.
Come, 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 you come, come.
Yes, sir.
Tó bá ti jálẹ̀ ń bẹ̀, kó máa gbé mọ́tò mi bọ̀ lé.
All right, sir.
O gbọ́ mi?
All right, sir. I'll come.
Àbẹ́jọ́ ń tójú wọlé ni.
No.
Okay. Now go.
Thank you, sir.
Aníkúrádé ọmọ ní púpọ̀ ogun.
Ẹ̀yin wo nìyẹn?
Èmi Aníkúrádé ọmọ ní púpọ̀ ogun.
Láti ibo?
Ilé tí ń bá wọ̀ máa bá bẹ̀ jẹ́, máa sọ bẹ̀ dẹ́rù.
Kí lẹ fẹ́? Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín?
Say your last prayer.
Èmi ò kánjú ikú o.
Bàbá, ẹ ṣe normal o, tẹ́ bá ṣe bálabàlá máa tún sí yín lára ni o.
A ní kò say your last prayer.
Ara ni mo yá o, ànàgbéra ń lẹ̀ bẹ́ẹ̀ níta lábọ̀ bọ́.
Anikura now, mo follow this man go now, mo follow this baba now. You go dey look am. Mo follow this baba go now. This man dey craze now. Ẹ tó ṣẹ̀ṣẹ̀ ń preach sọmọ yẹn sí pé kó ka Psalm 23, àṣé òǹgbọ ẹgbẹ̀jì ni. Àṣé babaláwo tó ń dífà ni. This man no dey craze now. Mo follow am jọ.
Eléyìí mi fani.
Anikura, mo follow this man go now. Ah, wetin dey sup now?
Anikura! Baba talk now, Baba talk now. Talk me wan kill now.
Aníkúrá lè láké. Ó sá lọ sóko. Kò mọ̀ pé kò síbi tọ́wọ́ jẹ́ irin ò tó ni. Kò kí ń ṣòní.
Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí. Tẹ́ bá ti rí mi kẹ́yà máa fò gànà. Kẹ́yà máa fò gànà. Wọ́ wọ́. Èmi tí mo ti gbéná jẹ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
Get down! Down! Everybody! Ẹ bá lajú pẹ́rẹ́, ẹ bá gbójú sókè, ikú ni o. Ikú ni o, kò ṣàrùn o.
Honorable, 7 million lówó ìsà.
₦7 million.
7 million.
I believe. Hello. Kí ló ṣẹlẹ̀ sí òun? Má bàa mi sọ tí ò ṣẹlẹ̀ jàre. Mi ò fún Báyọ̀ ṣeré.
Aníkúrá ó yàtọ̀ jìnnìjìnnì jìnnì bò wọ́n. Bẹ́ẹ̀ kò bá wọnú kú adá jìnnìjìnnì gbogbo. Aníkúrá dá jìnnìjìnnì jìnnìjìnnì bò wọ́n. Bákúràkúdà bá wọnú kú adá jìnnìjìnnì gbogbo. Aníkúrá dá jìnnìjìnnì jìnnì bò wọ́n. Owó tó wà níbí ni mo wá gbà.
Naya mate.
Sẹ́gbẹ̀ẹ́.
Naya mate.
Confirm. Èmi Aníkúrá máa ní púpọ̀ oògùn.
Ọba ṣe dáadáa màmú bọ̀ fọ́ orí rẹ̀ yẹ̀yà fọ́ bú ọ.
Jẹ́wọ́. Bóyá ẹ̀wọ̀ ilé ìlànà kọ́ lọ sí gbogbo kinní sẹ́yìn. Á tún sí báyìí, gbogbo ọ̀rá bẹ́ẹ̀ máa jáde gbogbo èrè.
Ṣé ọ̀gá Anikura no be your mate o.
Do anyhow you see anyhow ni o.
You hear that? You hear? Fuck up. Fuck you up.
Anikura o, Anikura o, Anikura o, Anikura o,
Mo fẹ́ ah! I set me up. Ah! Wọ́n bọ̀ yìí, wọ́n bọ̀ yìí, orí àgọ́ náà ni ah! Nígbà yìí ah!
Èmi Aníkúrà ọmọ ní púpọ̀ ogun. Èmi Aníkúrà ọmọ ní púpọ̀ ogun. Èmi tí mo ti gbéná jẹ gbéná mi, mo dàbí ṣọ̀pọ̀nná. Tẹ bá rí mi kẹ́yà máa fògàn náà. Ọ̀rọ̀ mi dàṣẹ́gbé torí ìyá kì í fọ̀rọ̀ ànábòkú tó bá kú.
Anikura baálẹ̀ jàgùdà làwọn máa ọmọ bàálù mi. Ó ti yí ẹ, Anikura no be your mate na.
Èmi Aníkúrà dolúbòde.
Anikura no be your mate.
Èmi Aníkúrà ní púpọ̀ ogun. Èmi ọmọ ní púpọ̀ ogun. Èmi ọmọ aké nígbó kẹrù ó bá gbọ́. Èmi ọmọ aké lọ́dọ̀ kẹrù ó bọ̀dọ̀.
Ó yẹ.
Èmi ọmọ màmú màmú màjí màjí màpá màpá.
Movement.
Èmi tí mo ti bẹ́ṣù jẹ́ bẹ́ṣù mo bẹ́ṣù jókòó. Everywhere, ibùjókòó. Má sọ.
Èló ni wọ́n gbà?
Ọfà.
Ó kàn sáré jáde ni mi ò tún rí mọ́.
Ah, níbo ló gbà?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ já wò kì í wò ni. Ẹ jẹ́ ká wò kì í wò. Ẹ jẹ́ ká wò kì í wò.
Òkè wo ni wọ́n fẹ́ wò? Òkè wo ni wọ́n fẹ́ wò? How? How? How?
Ṣé wàá bẹ̀?
How? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀rù ló bà mí.
Keep quiet.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Abẹ́ ní station.
Ẹ sà, owó tí mo gbà yẹn mọ́, mo fi ṣe charity.
Ìwọ dábàá ọlọ́pàá.
Ẹ má bínú, ẹ̀rù ló bà mí.
Abẹ́ ní station.
Ẹ sà, mo ní nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ nà. Èló ni mo gbà?
Màá gbá etí ẹ̀.
Ẹ sà. Ẹni sùúrù sà. Ebi tó pè mí fún ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Chinedu, kí ló dé tó ṣe ń tàn mí tó ń gbowó lọ́wọ́ mi?
Kò ń ṣe pé mo bọ̀wọ̀ lọ́wọ́ yín. Àtijọ́ àti mu ni mo ń try láti wá káàkiri, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Àti jẹ àti mu ló ṣe ń dá mi láàmú pẹ̀lú àwọn officers mi.
Ló fi scam officer of the law.
Ẹ má bínú, prank ni but ó gone wrong.
Kí ni information tó ní nípa Nikura?
Ah, ẹ wò, ẹ jẹ́ kí n jẹ́wọ́, máa confess.
Okay.
Mi ò mọ̀ Anikura rí o. In fact, mi ò ní anything about Anikura. Àtijọ́ àti mu, like I said earlier, òun ló ti mí sí. Mo dẹ̀ wò pé kí n prank yín, but mi mọ̀ kó máa gone wrong. Mi mọ̀ anything nípa Anikura.
O ò máa Nikura rí.
Mo rí.
Ibo ni tó wá rí gbogbo wrong information tó ń fún wa?
Mo fẹ́ prank yín. Actually, nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹ. Ṣé rí ọmọ tó ń ṣí gate yín lọ ṣí gate yín bọ̀ yẹn? Is a very close friend to me. And then èmi àti yín hood kankan náà láti wá. Same hood.
Ok, torí pé a jọ ń gbé ládùúgbò kan náà ló ṣe decide nǹkan tó ṣe ìyá mi.
Ẹ má bínú sir.
Alright, number one, gbogbo owó tó gbà lọ́wọ́ mi ló máa dá padà times 10.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn lọ.
Definitely. Kí ni pápá?
Number two, ẹ lọ lock ẹ up kó lo 3 months.
Ah, yeah. Lẹ́yìn
Bẹ́ẹ̀ ni, irú àwọn èèyàn bíi ti ẹni ìdá iron hand, cause if care is not taken, product Anikura ló máa padà jẹ.
Ah, ẹsẹ̀ wò bí. Ṣé rí Yorùbá tí mo ń sọ yìí gan, mo ń fọ̀ sí ẹ̀rín. Mo ò relate pẹ̀lú Yorùbá rárá. So mo lè relate pẹ̀lú àmì.
Ẹ a jẹ́ pé ìyá ní ní ẹ nígbà yẹn.
Ẹ tún jà mí ni.
Ìyá ní ní ẹ. Idiot.
Táyù náà yìí, I swear. Ah, kò ní bàjẹ́. Ah,
Nǹkan tó ṣe àwọn ọmọ ẹ̀tọ́ ti dé o.
láyé ti po gbogbo kẹ́míkà yẹn pọ̀, mi gbúdọ̀ sùn lébi o.
Kò possible.
Mo
Nǹkan tí mo ti pọ̀ pọ̀ lálẹ́ lásán ó pọ̀ gan. Ọ̀gá ń pè ẹ́. Aláyé wa, ó ń yà wèrè ni, ó ń tẹ páàdì ẹ̀ ń bì kan ni. Ọmọ honorable ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ta ni ẹ́?
Èmi mo ṣe.
O fẹ́ kán display fún NBA àbí?
Nayo mate.
Ṣẹ́gbẹ́ yìí.
Mi Aníkúrá ni mo ní kọ̀ pé ẹ wá lọmọ tó tẹ̀lé ẹ̀ ń ṣe Balasius.
Àlejò ọmọ.
Sọ pé kò ṣẹgbẹ́ ẹ̀ báyìí.
Èmi tí mo ti bẹ́ṣù jẹ́ bẹ́ṣù mo bẹ́ṣù jókòó. Everywhere níbùjókòó. Má gọ́ akíjókòó. Àníkúrá kò máa ní fọ́nrò.
Excellency, ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni. Kí la fẹ́ ṣe? Kò sí. Kí la fẹ́ bọ́ lọ́n fà? Nothing. Ah, lágbára o.
Daddy wa, ẹ̀yin ni kẹ́ bá mummy sọ̀rọ̀, kó má ronú rárá. Mummy, ẹ pẹ̀lẹ́ mọ́, àmì rírú ẹ̀ mọ́.
Àmín, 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 àmín. Bẹ́ẹ̀ sí, Your Excellency, ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa máa wo Ọ̀gbẹ́ni Aníkúrà ìlélẹ̀ tá lè máa ba gbogbo nǹkan jẹ́? Òun ní lánàá, òun ní lẹ́nu, òun ní lójoojúmọ́. Gírágírá ti ń pọ̀ jù.
Ẹni tá a lè mú, Ọlọ́run la máa ń falé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Àníkúra, èmi ò mọjà tí mo ra lọ́wọ́ ẹ̀ tí mi ò sanwó. Ìmọ̀jà tí mo ra lọ́wọ́ Àníkúra tí mo rẹ̀ sanwó.
Mummy, Ọlọ́run á ṣe mọ́, àní rẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, kí ni dànù?
Anikura o, Anikura o,
Ojú olókùn lóye.
Daddy sir.
Àbádìí ẹ̀ sábà lórí ẹyẹ yín.
Yes sir.
Òjò òsì ń lé ọmọ adìẹ dàgbà.
Yes sir.
Kí ló dé mọ̀mọ́ rí ọ? Bàbá rẹ̀ rán sí mi.
Torí ọ̀rọ̀ wọn náà ni mo ṣe wá sá.
Ẹ̀ mọ̀ ń gbọ́, mọ̀ ń gbọ́.
Daddy ti kú sá.
Ǹgbọ́ bí yóò kú ṣe kí ni?
Wọ́n ti papòdà.
Ikú mọ̀ níkà o. Kí dóná ọ̀sà rẹ̀ ni. Bẹ́ẹ̀ yóò kú. Òjó sọ fún mi pé bẹ́ẹ̀ yóò kú ti lọ nítòótọ́.
Daddy ti papòdà.
Kí ni mo fẹ́ kí ló dákun ṣàlàyé fún mi, kí ló lè pa ọ̀rẹ́ mi báwọn? Ọ̀sà rẹ̀ ni àbí àbọ̀kànsùn kò jí mọ́, kò yé mi.
Orí ò fọ́ daddy, bẹ́ẹ̀ lẹ dòdò wọn.
Kí ló wá gbẹ̀mí ẹ̀ ọ̀rẹ́ mi? Kí ló gbẹ̀mí ọ̀rẹ́ mi?
Wọ́n gbọ́ ìròyìn kan lórí rédíò nípa adigunjalè kan, Aníkúrà lórúkọ ẹ̀. Àwọn ìjọba dẹ̀ ṣe ìlérí pé ẹni tó bá lè mú Aníkúrà, owó ńlá wà táwọn máa fún ẹni yẹn. Bí daddy náà sì bẹ̀rẹ̀ gbogbo ìgbìyànjú wọn nìyẹn. Kí n má fọ̀rọ̀ gùn sá, wọ́n mú mi kú nílé Aníkúrà ni.
Bí yóò kú, kí ló dé tó ṣe báyìí? Kí ló dé tí bẹ́ẹ̀ yóò kú ṣe báyìí?
Wọ́n ti padà kú o.
Ọlọ́kojú adigunjalè.
Bẹ́ẹ̀ni sá.
Ó mú mi kú nílé Aníkúrà ọ̀hún.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ̀gbọ́n náà, ṣé Aníkúrà jẹ́ bí èèyàn àbálùjànú? Irú adigunjalè tí ìbàjẹ́ gbọ̀ngàn rẹ̀ ti ń kábì, ó ti ń káwùsà, ó ti débi ó di ẹ̀yìn, ó ṣeéṣe kọ́wọ́ rẹ̀ ó fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ yóò kú ọ̀rẹ́ ìmùlẹ̀ kan ṣoṣo tí mo ní. Ó sọ dẹni àná. Nígbà ilẹ̀ wàṣẹ tó mọ Ẹni nínú ẹni lẹ́tọ̀ọ́ mọ̀yàn nú èèyàn. Èmi Ọdẹ́yínká, ìrangún ní ìjẹbọ, ìran àkàlà ní jòkú, ìran bàbá èmi Ọdẹ́yínká, ewé làjà, egbò làwà, àtẹ̀wé àtẹ̀gbò tá a bá já tá a bá dòpọ̀ tí ó bá jẹ́ àdánù àtògùn mi sà. Òjò mọ̀rẹ́lẹ́ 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 mọ̀rẹ́lẹ́, bẹ́ẹ̀ yóò kú, bẹ́ẹ̀ yóò kú lọ náà nù.
Ah, Baba, wetin dey happen now?
Baba.
À ń jábà tẹ̀ lẹ́yìn ó já tara wájú.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Àwọn ọlọ́pàá yìí ò gbọ́rọ̀ bí mo ṣe ń gé wọn lọ́wọ́ lọ́nbọ̀rùkà.
Irọ́ ni o.
Àgbọ̀nrín wọn ti ń satira, olúbi wọn ti ń ṣàyájọ́. Ẹ̀yin dán.
Boss.
Ẹ wọnú mọ́tò kẹ́ máa lọ́ntì.
Ah, Baba, wetin dey happen now? Mo follow you go do wetin you wan do now. Baba, why you be like
Ìjọ yẹ ká yàbọ̀ wọn, no time.
Ó ṣe yí bàbá, ẹ jẹ́ ká wéṣ àwọn eléyìí. Tọmọ kọ́ bá kú kíyà ẹbí mi. Tọmọ kọ́ bá kú kíyà ẹbí mi, bàbá.
Anikura now, you know as e dey sup now.
Mo ní kẹ́ wọnú mọ́tò kẹ́ máa lọ. Igbá tó bá tó gbá nìkan ló lè jọba gbọ́n mi kọ̀ọ̀kan tó bá tó kọ̀ọ̀kan nìkan ṣo ló lè jẹ balẹ̀ odò. Mo ní kẹ́ wọnú mọ́tò kẹ́ máa lọ.
Mo move.
Ó ti yé.
Mo dey go, mo Boss.
Ẹ ká lọ dáná sílẹ̀.
No wèrè now, mo dey go.
Ẹ ó yà àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yọ ẹnu.
Ah, Anikura.
Òpó àṣẹ̀dá, òpó àṣẹ̀dá, òpó àṣẹ̀dá, òpó àṣẹ̀dá, orúkọ tá a pẹ̀sẹ̀. Kí ní bẹ nígbó tí ń dùn mọ̀wúrú mọ̀wúrú mọ̀wúrú? Bí ó panijẹ kó panijẹ, bí ó sì panijẹ kó yẹ dùn mọ̀wúrú mọ̀wúrú mọ́ni mọ́. Èmi Aníkúrá balẹ̀ jàgùdà, èmi ọmọ jẹ́gi jènìyàn, ọmọ jènìyàn jẹ́gi.
Surrender yourself now. You move, I gun you down. Drop your weapon. You move, I gun you down.
Kí ló dé tẹ̀yìn ya aláìgbọràn náà? Ọmọ ọwọ́ mi ẹ̀ wá, ọmọ ẹsẹ̀ mi ẹ̀ wá, adíáfúnjà gidi tó lọ̀rẹ́ gbàgbára lọ́wọ́ ògùn ọmọ oníjọ́ òle. Ìjàgbá ni lónìí o, ìjàgbá rẹ̀ ẹ̀fọ́ àti èdì ẹrú olúfẹ̀ ni wọ́n. Ó yá ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ gbogbo yẹn jókòó sílẹ̀ lẹ̀. Kí ló dé tẹ́ joyè létí kunkun?
Ìrangún ní jẹbọ, ìran àkàlà jòkú.
Ọmọ ta ni wọ́n ń ṣe?
Ìran bàbá mi ọdẹ ní ṣe, ọdẹ nìran bàbá mi ṣe, èmi Ọdẹ́yínká. Wo ọjọ́ tó jẹ ọ̀rọ̀ àtọ́jú bá jojú kojú, ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́ o. Ọjọ́ tí lágìdí bá fojú kọ̀yà mọ̀ pé ọjọ́ náà ní dàtẹnu rẹ̀ lẹ̀. Ọ̀gbẹ̀rì lásán lásán làwọn eléyìí. Bẹ́ẹ̀ ni pátá àpọ̀gbẹ̀rì kò sẹ́ni tí ó pọ̀ máa wo bẹ́ẹ̀. Àníkúrà o, Àníkúrà o, ó di gbére fún ọ lónìí, o sì lórí làlàyé mọ́.
Èmi Aníkúrá balẹ̀ jàgùdà. Èmi ọmọ jẹ́gi jènìyàn, èmi ọmọ jènìyàn jẹ́gi. Èmi ọmọ ké nígbó kẹrù ó bára gbó, èmi ọmọ ké lọ́dọ̀ kẹrù ó bolú ọ̀dọ̀. Aníkúrá domi lónìí, ọ̀tá mi ẹ̀ dínà. Aníkúrá mo diyọ̀, ọ̀tá mi ẹ̀ dekòló.
Léwọ̀ Àníkúrá o, Àníkúrá o.
Ò lójúnú.
Mo fẹ́ kó fi gilugi ni.
Ò lójúnú.
Mo fẹ́ kó fi gilugi kó gbọ́n tí kì í sọ. Fọpẹ́ lọpẹ́ kó gbọ́n tọ́pọ̀ bí ọ̀lẹ́dẹ̀.
Ò lójúnú.
Mo ní kó mú àwọn pélébé kó fi jọ́gbà Ṣàngó kó gbọ́n tó lùkọ̀ àrèkùjà yóò fi ọdẹ lára. Èmi làbẹ́ dẹ́wọ̀. Ọbẹ̀ dojú ìfọkọ mi èmi. Ọmọ Ògún ni mí, wò mí kó tó mi wò. Ògún ni mí, ọmọ Ògún lákàyọ̀ sí mọ́lẹ̀, olómi lébẹ̀jẹ̀wẹ̀. Lásán lẹ́bi mọ̀ kí màá bọ́ra. Ògún òní tí ó fẹ́ mi ṣe, mo ti bókun mu lẹ̀, mo ti bókun mu lẹ̀. Wò ó, Aníkúrá, tapá tẹsẹ̀ ńlá ń wọgbá. Tọmọdé bá sì tọwọ́ rẹ̀ bọ́, báwọn àgbàgbà bá sì tọwọ́ wọn bọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Lónìí ni kò ní dọ̀la, nítorí kájá ó dúró, kẹ́kọ̀ọ́ dúró, káwá múrú ẹkùn, ká ìlàjà lọ́wọ́, ọ̀rọ̀ tí ó tà. Ó ní, ó ní, ó ní. Bẹ́ẹ̀ni, ọyà yẹn dìde, ẹ dìde. Koríko dìde o, ẹrù wa dìde o, koríko dìde, ẹrù wa dìde, koríko dìde, ẹrù wa dìde, koríko dìde, Ewa díẹ̀ Anikura tàbí ọ̀tọ̀. Anikura o, mo sọ fún ọmọ ní ọjọ́ ọjọ́ kan bẹ tí bá gbẹran tọ́pẹ́lì ọgbẹran tíyàwó lọta tí ò ní jẹ́ ń bẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún ọ. Mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹyẹ tó bà lórí igi tí òkè, ẹ̀yìn ọ̀rọ̀ ló rò.
Ìwọ.
Tọ̀pẹ́yọpẹ́ tó fi ní kọ́ dáhùn sí torí ẹ̀ mú ọ̀la ni.
Níwọ̀. Níwọ̀. Ó yá, ẹ̀yin ọlọ́pàá, ẹ mú. Ẹ mú, kò tí ì kú. Ẹ mú, kò tí ì kú.
Anikura o, Anikura o, Anikura.
Congratulations o. It's a very big congratulations.
Ó tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ congratulation fún wa. Sẹ́yìn mọ iye wàhálà tí mo ṣe ni? Mo dààmú gan. Ah, lọ́sàn-án lóru tí mi nílé sùn lórí ọ̀rọ̀ Anikura yìí, ojú mi rí gan. Wàhálà mi ò gbọ́dọ̀ já lórí asán.
Wàhálà wo? Gbogbo àwọn ọ̀gá bàbá ló ṣe.
Bàbá, ṣé ẹ̀yin mọ bí bàbá ṣe débẹ̀ yẹn?
Bàbá tó jẹ́ pé ó wá fúnra ẹ̀ ní, bàbá wá fúnra ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni, ṣùgbọ́n gbogbo àlàwà.
Ok, bàbá kan dédé wá fúnra ẹni. Ṣé mo research tèmi ṣe kí n tó invent bàbá tó fi débẹ̀ yẹn? Kò lè yé yín.
Anyway, ká ṣáà máa dúpẹ́ náà, ká máa dúpẹ́ fọlọ́.
Àbí àti bàbá wá fúnra ẹ̀ àti research tẹ́yìn ṣe, àṣà àti Manikura.
Ọpẹ́ ní fọ́lọ́run.
It's a big congratulations.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Very big one.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
But nǹkan kan tó ń bá fún mi ń sè ni pé kọ́ máa lọ fún ní life imprisonment.
Ah ah, life imprisonment báwo? Notorious criminal bẹ́ẹ̀, death by hanging ní ikú lè rẹ̀ ṣe.
Wáyé tó ń padà sẹ́yìn, ó ti kú already. Má padà sẹ́yìn, ó ti kú.
Ẹ̀rù gọ́ọ̀mẹ̀ntì báyìí ni.
Irọ́, kò tiẹ̀ sí nǹkan kan, ikú lè rẹ̀ ṣe. Ó ti yé, àwọn criminals bẹ́ẹ̀ yẹn wọ́n ń pa wọ́n ni.
It calls for celebration.
A lot of celebrations.
Bóyá a bá kúrò ní ká tún fáìlà.
Ah, why not now? Ah, let's go.
Mo kí gbogbo ẹ̀yin agbẹjọ́rò tí ẹ wà nínú ilé ẹjọ́ yìí pé ẹ kú àtótónu látàárọ̀. Mo kí ẹ̀yin ọlọ́pàá fún iṣẹ́ takuntakun yín. Ìwọ Ọ̀gbẹ́ni Animaṣaun Ọláìyá tí ó sọ ara rẹ di Aníkúrá baálẹ̀ Jàgùdà, ìwọ tí ó yẹ kí o wá iṣẹ́ gidi ṣe láti wúlò fún ìlú àti ẹbí rẹ, ó wá sọ ara rẹ di ìgárá ọlọ́ṣà apààyàn sínú ìlú. Mo fẹ́ kó o mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ rẹ kò ní lọ láì jìyà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹlẹgbẹ́ rẹ tó kù wọ́n ti na pápá bora, tí ọwọ́ àwọn ọlọ́pàá, àwọn agbófinró tí ò tí ì tẹ̀ wọ́n, ṣùgbọ́n mo mọ̀ pé bó pẹ́ bóyá ọ̀gọ́mọ̀ yóò padà dìgbágó, ṣùgbọ́n a ó kọ́kọ́ fi ìwọ jófin náà. Ìdájọ́ mi rèé.
Èèwọ̀ òrìṣà, èmi kọ́ lẹ máa fi jófin, nítorí pé èmi kọ́ lẹ lẹ́ṣẹ̀. Ọdẹ yìí ká tó mú mi ṣe rò kó tó mi mú ni. Ta ló tó bẹ́ẹ̀ tí ó fi dàpà gbé? Ta lẹni tó fẹ́ fi kóńdó palábàáhùn? Èmi Adékúrà ọmọ ní púpọ̀ ogun, èmi ọmọ ní púpọ̀ ogun. Èmi Adékúrà ọmọ akédìgbò kẹrù ọba gbọ́. Èmi Adékúrà ọmọ kẹlọ́nà kẹrù ọbọdọ̀.
Will you keep quiet?
Ada!
Kókókókó là gbóhùn agogo, ẹnìkan kì í pọ̀hùn mágogo lẹ́nu. Jókòó síbẹ̀, níbo lo rò pọ̀ ń lọ? Owó tí mo fẹ́ kí Ọdẹ́yìnká gbà, òun ló ti gbà yẹn, torí kó lè bá mi fi tọ́jú àbúrò mi, torí àbúrò mi ti di ọmọ kò sí létí kankan gbọ́dọ̀ ṣe.
Ọmọ lásán. Kí ló tún fọ ọ̀rọ̀ mi tí mo ní kí n wá yọ̀ fún ọ? Ó sàn gbóhùn mi ní kíkankíkan. Sórí owó tíjọba sì lè rí pé àwọn fẹ́ ní bàbá ń rí Aníkúrá mú, owó ti wọlé ni mo ní kí wọ́n á yọ̀ fún ọmọ tó bọ́ lórí ẹkún. Ọ̀rọ̀ wa ò sunkún mọ́. Kí ni?
Tí ó bá nídìí, iṣẹ́ kì í dédé ṣe. Èèyàn ló kẹ́sìn níkà, ẹ̀sìn lóró láti lẹ̀.
Náà sí nǹkan tó ń try láti ṣe sí láti fèèyàn kan rọ́pò Jídé.
Rọ́pò ẹ̀.
Òkú làwọn tó fi hàn wọ́n ọlọ́pàá.
Ẹ wọ́n ti kú.
Wọ́n ti kú mi báwo? Kí ló dé fi pa wọ́n? Kí lè pa wọ́n fún?
Wọ́n make attempt láti escape. Torí ẹ̀ la fi pa wọ́n.
Ooo, ọlọ́pàá, tí wọ́n bá make attempt láti sá lọ, ebi ẹsẹ̀ wà lẹ́tọ̀ yẹ kẹ́ ẹ ti yìnbọn mọ́ wọn.
Ibi tí ìbọn ti bà wọ́n nìyẹn sà.
Yéé.
Ìyá ẹ padà jẹ́ wá gbé la fẹ́ fòkú ṣe.
Ọlọ́pàá, kí ẹ fẹ́ fi wọ́n ṣe báyìí? Kí ni tá a fẹ́ fi wọ́n ṣe?
Bí tí fẹ́ fi wọ́n ṣe, ẹ máa kó wọn lọ sí mọ́ṣúárì yẹn. Hello? You guys park.
Kílẹ̀ ọjọ́ kejì tó mọ́, wọ́n ti fi mí rọ́pò ọmọ Bọ́lá jókòó, ọmọ Bọ́lá jókòó tó ń bayé jẹ́ káàkiri, tó ń fi tipátipá báwọn èèyàn lò pọ̀. Àmọ́ adániwáyé tí ò fẹ́ kí ìyàwó jẹ mẹ̀kúnnù gbé, òun ló jẹ́ kí n padà wá sáyè tí mo ṣe wá tí mo wá gbẹ̀san. Ọjọ́ tánikúra ti ń jalè, ǹjẹ́ mo ja mẹ̀kúnnù kankan ló lè rí? Ọjọ́ tánikúra ti ń ṣòro, ṣé mo ṣòro mẹ̀kúnnù? Ṣé bí àwọn ọ̀bàyéjẹ́ yìí náà ni mò ń ṣòro wọn? Ẹ̀yin dàdá ń dìndín ọlọ́pàá, ẹ lérò pé ẹ̀yin lè mú mi ni. Kókókókó là gbóhùn agogo, ẹnìkan kì í pọ̀hùn mágogo lẹ́nu. Èmi ẹni kúrà ó máa ní púpọ̀ ogun, èmi ẹni kúrà ó máa ní púpọ̀ oògùn, èmi ọmọ ké nígbó kẹrù ó bá gbó, èmi ọmọ ké lọ́dọ̀ kẹrù ó bọ̀dọ̀. Ẹ má fi bí mi, ẹ má fi bí mi, ẹnìkan kì í fọ̀rọ̀ ànábòkú tó bá kú. Tàbá ní ká má alágẹmọ lórí ewé, alágẹmọ adé wọn máa bí wé lọ. Tàbá ní ká má rọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba wọn dòdò wọn máa bọ́dọ̀ sàn lọ. Tàbá wá ní ká mọ́ ọmọ lọ́tọ̀ láàrin ìlú, ọmọ lọ́tọ̀ adáṣọ borí wọn máa dún bí egúngún. Wọ́ọ́.
Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Mo dàbí ṣọ̀pọ̀nná. Wọ́ wọ́. Anikura o. Anikura o.
Níbo lọ́dọ̀ ta ni ẹ?
Èmi tí mo ti gbéṣu jẹ́ gbéṣu mi gbéṣu jókòó. Everywhere níbi jókòó.
Mú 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 lẹ́.
Má gbọ́ akí jókòó.
Stop there!
Anikura máa ní fọ́nrò.
Stop there! Stop there! You are under arrest. Honorable, you are under arrest. Surrender yourself, sir.
Anikura.
Don't see anything.
Kò sọ́mọ tó ń dúró.
Get down!
Anikura kò sọ́mọ tó ń dúró. Kò sọ́mọ tó ń dúró. Kò sọ́mọ tó ń dúró.
Ọmọ lásán, má bàrà jẹ́, má bàrà jẹ́. Ọ̀sẹ́ni tí rèé ó ṣe tí ò ní bara jẹ́ náà, àmọ́ ó mú mọ́ra náà ni, ó mú mọ́ra ni. Ẹ̀yìn lágbára Ọlọ́run, nǹkan aburú ò ní sí ọ. Ọlọ́run ó dò tí ọ, àwọn tó láyé wọn ó dò tí ọ. Ẹ̀yìn lóòótọ́, àwọn àgbàlagbà ní ń ṣe bí ìyá ò ní jọyà, ń ṣe bí bàbá kò ní jọ bàbá. Àmọ́ èmi ṣèlérí fún ọ níwájú Ọlọ́run tó dáyé tó dọ̀run àti níwájú èèyàn wípé èmi ó dùn ó fún ọ bíi bàbá. Lójú ayé mi, ibi kankan ò sì ní sí ọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọmọ lásán, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún mọ́, dákun, dákun, dákun.
Anikura o, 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 Anikura o. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Ìrà ẹ bá ti rí mi kẹyẹ máa fò gànà. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Ẹ bá ti rí mi kẹyẹ máa fò gànà. Mo dàbí ṣọ̀pọ̀nná. Kẹyẹ máa fò gànà. Wọ́ wọ́. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dàbí ṣọ̀pọ̀nná.
Jogo, Anikura kò máa ní fọ́nrò. Anikura. Ọmọ tó ń dúró. Anikura. Ọmọ tó ń dúró. Anikura o, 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 Anikura. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Mo dání ṣọpọ̀nà. Ìrà. Ẹ bá ti rí mi kẹyẹ máa fò gànà. Èmi tí mo ti gbéná jẹ́ gbéná mi gbéná kárí. Ẹ bá ti rí mi kẹyẹ máa fò gànà. Ṣọpọ̀nà. Kẹyẹ máa fò.